Mọ́bi tó ti máa ṣeré láyé, níbi tó ti máa tayọ láyé. Bẹ́ẹ̀ náà ni majority àwọn èèyàn tí wọ́n response sí mi, kì í ṣe pé àwọn ni ó ní ọlá tó bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run lò wọ́n láti connect mi mọ́ àwọn kan. Mélòó la fẹ́ kà nínú àwọn tí àwọn èèyàn wọ̀nyí ti ṣe tí mo dẹ̀ gbọ́dọ̀ fi ẹ̀mí ìmoore wọn? Mélòó la fẹ́ dárúkọ? But akọ̀rọ̀ wá níwọ̀nba àwọn tí n bá dárúkọ. Ẹ jẹ́ kí n sọ pé àwọn kan wọn orúkọ wọn papọ̀. Ẹ kí n sọ̀rọ̀ pa Búkì. Kò sígbà tí mi ní ṣe record fún àwọn méjì yìí. Búkì wá di méjì lọ́dọ̀ èmi nìkan ṣoṣo. Ọ̀kan ló ń dáṣọ ró mi, ìkejì fowó sí mi lọ́wọ́. Èmi rèé láàrin Búkì méjì, Olúwabùkọ́lá. Ẹ má jẹ́ kó fà lórí ọ̀rọ̀ yẹn kí message yẹn kó lè yé yín. Búkì méjì kan wà lọ́wọ́ mi tí wọ́n pé mo wá ń wò wípé Ọlọ́run lò wọ́n, àfọwọ́wé olórí agbọ́tí sà láti connect mọ́ ẹlòmíì. Àwọn Búkì méjèèjì wọ́n ṣe, wọ́n tún wò pé jẹ́ kí n tún sọ fún ẹlòmíì kó ṣe àánú bàbá yìí. Àwọn ní Búkì méjì tí mo dárúkọ. Kó máa rókì lọ́kàn àwọn kan tí wọ́n máa sọ pé ẹ ṣùgbọ́n ọmọ ẹni ṣèbí kinní kan ni, ṣèbí òun ló ránṣẹ́, but mi ò rán ẹnikẹ́ni níṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run lo àwọn Búkì fún mi sà. Ìyẹn bẹ́ẹ̀. Tí ẹ bá wo àyè tí mo wà yìí, àwọn kan lọ́lọ́run lò pé à àwọn ní nǹkan tí ó lè ran bàbá yìí lọ́wọ́. Wọ́n dẹ̀ wò ó pé àwọn ní studio sí Nàìjíríà, àti table àti engine àti gbogbo tó wà ń bẹ̀, wọ́n ní kí n lọ kó. Ọjọ́ yẹn mi ò lè sùn mọ́jú pé ah ah, so àwọn kan lọ́lọ́run tún gbé dìde yìí. Nígbà tí máa débẹ̀, àwọn tí mo bá yà, mo bá send ẹ̀ sọ pé ah, mi ò bá engine o, ṣùgbọ́n àwọn gbogbo table tó fi jọba mi show, bá mi sọ̀rọ̀ kó lè rí ohun tí ẹnìkan ṣe pé ah ah, bí bàbá yìí ṣe bí orin ló sọ pé òun kọ, ẹnìkan ló ní kí n lọ kó. Nígbà tó ní kí n lọ kó tán, àwọn landlord bẹ̀ wọ́n tún ní kí n jáde. Wọ́n wá ń ṣètò pé ah, bàbá, ó yẹ lọ gba ní síbò mi. Wọ́n wá wò pé ibi tí mò ń gbé yìí, jẹ́ kí n máa lò ó, owó ilé yẹn ń kọ́, bóyá wáyà tí mo bá fi rà kíṣẹ́ yẹn kó lè tẹ̀síwájú. Yẹn ni pé ìyípadà wà nínú sísọ̀rọ̀ mi tí mo lè rí pé tí wọ́n máa fi di next time, everything láti àtúnwà okay than this. Ẹ jẹ́ kí n padà sínú ọ̀rọ̀ mi, olórí agbọ́tí àti olórí agbáṣe. Bóyá olórí agbọ́tí nìwọ àbó olórí agbáṣe, ẹnìkan náà lórí náà sí wọn o. So olórí agbọ́tí yìí, ó wá connect Joseph ní àkókò tó rántí ẹ̀ pé wọ́n ohun tó mọ̀ ń ṣe rèé o, wọ́n ti gbede o. Ó lè sọ ìtumọ̀ àlá, ìgbé ayé Joseph yí padà. Nínú àwọn tó jẹ́ justice, tó ṣe justice, tó jẹ́ true justice ló ń wá, ìwọ ló máa mọ ipò tó máa fira ẹ sí, bóyá lórí agbọ́tí ni ẹ o àbó lórí agbáṣe. Ní nǹkan bíi 2 weeks ago tí mo give update, mo categorize àwọn tí wọ́n ń ṣe justice sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà méjì mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ìlú ni tí wọ́n jọ ríran sí àwọn méjèèjì nígbà kan náà ni. Àwọn kan wà tí wọ́n wá justice yìí, gbogbo tí wọ́n ní ni wọ́n ń lò. Tí bá sọ pé gbogbo tí wọ́n ní, ẹlòmíì ò tí ì fún mi, ṣùgbọ́n ó ń lo gbogbo ibi tí agbára rẹ̀ dé. Bí a kì í tó dárúkọ méjì nínú àwọn tí bí, ìkan nínú wọn ní ọba arọ. A ní bàbá, à bàbá, à irọ́. Ó lè ṣe takuntakun, gbogbo ẹnájì ẹ̀ ló ń lò torí pé ó fẹ́ rí ìdí òtítọ́. Ẹ tún jẹ́ dárúkọ kejì. Ẹ wo kọfì, tí ó bá sọ̀rọ̀, orí òótọ́ náà ló máa sọ lé lórí. Ṣùgbọ́n àwọn kan wà, olórí agbáṣe ni wọn, kò ṣekú kò ṣẹyẹ.
Ṣẹ́bínú wọ́n pọ̀ tí Ọlọ́run lò fún mi. Ẹ kàn jẹ́ kí n ra pọ́s lórí mẹ́rin yẹn pé bàbá yìí, ojú òní tì yín. Ó wọ́n ní èrò pé a máa rí justice yẹn, wọ́n dẹ̀ dúró sórí òtítọ́ yẹn, wọ́n dẹ̀ yí padà láti ìgbà tí a ti wá justice. Kì í ṣe style mi láti máa dárúkọ, ṣùgbọ́n gbogbo ènìyàn tí wọ́n sọ̀rọ̀ nípa ikú Mohbad sà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àwọn ni ò jẹ́ kó ti sú mi, àwọn ni ò ti jẹ́ kí n kúrò lórí afẹ́fẹ́. Àwọn náà ni mò ń rí lẹ́yìn mi. Ènìyàn ló ń bẹ lẹ́yìn orò tó lò fi ń ké o. Mo appreciate every one of you. Mi ò yẹ ẹnì kankan sọ́tọ̀, ṣùgbọ́n ẹ kàn jẹ́ kí n dúró lórí àwọn mẹ́rin yẹn fún tèmi. Mo fẹ́ ká mọ̀ pé mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Ẹ tún wá wo illustration kejì. Ìkejì ni wípé Jésù tí à ń pariwo rẹ̀, tí à ń tẹ̀lé, tó ní ọmọ ẹ̀yìn 12 sà. Jésù ti rí àwọn ìran kan, ó wá sọ fún mi pé, ah, ẹnìkan máa fi níwọ̀n ní ẹ̀fọ́ sí Júdásì. Ó sọ pé ẹnìkan máa sẹ́wọ̀n ní ìgbà mẹ́ta. Ah, ah. Wọ́n ní kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ṣẹlẹ̀. Pétérù ó ń sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ṣé ní Júdásì ẹjọ́ bèbí kò lè wá ṣe Jésù rí o. Jésù ti mọ̀ ọ́, wọ́n ti mọ irú èèyàn tó jẹ́ sà. Òun ló jẹ́ kó fi ṣe olórí akápò, treasurer ló jẹ́. Ẹ̀mí pé tí ọjà ni mi, mo mọ ipò ẹ̀, wọ́n mọ̀ ọ́ mọ̀ sí ipò yẹn pé ìwọ kò ṣe akápò. Owó ti wá wọ̀ lára, kò sí ohun tí ò lè ṣe nípa owó. Mo béèrè lọ́wọ́ bàbá kan tí bá pè èdè tí bàbá yẹn pè fún mi, ẹ̀ mọ́ mọ́ bí tó ti wá, ẹ má bínú o. Tí bá pè mo ní, bàbá, kí lèèyàn fi ń parọ́ láyé gan? Ó ní tí á jẹ ni. Ó ní kí lèèyàn fi ń parọ́ lérí ohun tí á jẹ náà ni. Ṣé ohun tí á jẹ náà ni ẹlòmíì fẹ́ fi bá ọ̀la ẹ̀ jẹ́? Júdásì parọ́ débi pé kò ṣe àtúnṣe, owó ẹ̀jẹ̀ tó gbà kò lè ná. Tani jẹ́ sọmọ ẹ̀ ní Júdásì báyìí? Kò sóhun tó burú tó o bá tọ́ TikTok ẹ tó lè sọ̀rọ̀ nípa Mohbad, tó bá fún ẹ lówó, torí ọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí, èèyàn jẹ́jẹ́ ni, kò ń fẹ́ ariwo, kò lè ṣe oníjàgídíjàgan yìí. Tí o bá tàn tó sọ̀rọ̀ nípa ẹ̀, tí owó wọlé, owó ẹ̀rọ ló máa jẹ́. Bọ̀tí tó wà ń bẹ̀ ni wípé kó o forúkọ Mohbad gbowó, kó o wá gbógun ti bàbá ẹ̀, ọ̀run máa gbógun ti rí ẹni bẹ́ẹ̀ o. So àwọn méjì yìí, ẹ wo ẹ̀ṣẹ̀ tí Pétérù bó ṣe súnwó tó, lẹ́ẹ̀mẹ́ta ló sẹ́ Jésù. Ẹ̀ẹ̀kan ṣoṣo ní Júdásì ṣe tiẹ̀ tí ò dẹ̀ tọrọ àforíjì. Ẹlòmíì ò rẹ́dí àti ṣe àtúnṣe. Wọ́n fẹ́ sọ lé fún wọn àti èmi ká fi kọ́gbọ́n. Ọgbọ́n náà ni wípé ẹnikẹ́ni tí o bá ti nínú justice for Mohbad, tí o bá ti ń gbà láti ṣe àtúnṣe, tó bá ń sọ pé báyìí ni o gbà ọ́ ní rárá, òun mọ̀ bí tó ń lọ ń tòun. Ẹ yẹra fúnra àwọn bẹ́ẹ̀ o, ẹ fura sí wọn o. Má ṣe nǹkan tó ń ṣe yìí kò dáa, ó ní bẹ́ẹ̀ lòun ó ṣe tòun. Irú bẹ́ẹ̀ má bá wọn tó o. Kí ohun tó gbà nínú justice for Mohbad kó má bàa di ègún o, torí ọmọ yìí ọmọ àlàáfíà ni, kò ń ṣe oníwà ìpáǹle. So kí la ń fà? Jésù mú ká mọ́ra wọn, Mohbad náà mú ká pàdé lórí justice for Mohbad. Ẹ jẹ́ ká fi ara máa mọ́ra. Ohun tí wọ́n ń wá lèmi ń wá tìbí justice lánàá need. Níbo wá ni àgàbàgebè tí ń wáyé? Níbo wá ni? Torí ẹni tó bá ti dúró tí ò ní fẹ́ ṣe àtúnṣe, ẹ ti bẹ̀ fúnra sí. Ẹ sọ pé bàbá Mohbad ló sọ bẹ́ẹ̀, tó pè sí àkíyèsí pé ó dẹ̀ ṣe mistake nǹkan tó sọ yẹn o, tó nínú òun ò ní gbọ́. Irú ẹni bẹ́ẹ̀ ó ń lọ sóko parun. Now ẹ jẹ́ ká wá padà sínú corona báyìí. Illustration kan ni mo rí lórí TikTok tó pa mí lẹ́rìn-ín. Ẹ bí mi lè gbé báwo illustration yẹn ṣe lọ.
Kí lorúkọ ọmọ yìí o? Ní ẹ máa rán mi létí ọmọ yẹn lórí TikTok. Mo ti rí pé ó sì ní ó máa jẹ oúnjẹ ọ̀tá mọ́. Ọmọ ló sọ ọ̀bẹ̀rẹ̀ nínú kinní yẹn o. Mo ní o má lọ ilé ọ̀tá kó má sì jẹ oúnjẹ ọ̀tá. Nígbà tí ọ̀tá sì ṣe, ó ṣe jollof rice, ó sì fi pẹtí tútù, ó tún ní kí n padà wá mọ́, kí n padà lọ mọ́ sí máa jẹ àá, torí pé wọn ò sọ oúnjẹ ńlé wọn. Ìyá ìlú ní kó má jẹ oúnjẹ ọ̀tá o. Ọmọ ìwà ìyá ìlú ń pè kí ni wọ́n gbóúnjẹ kaná ní ọ̀tá mẹ́yẹn sí, wọ́n tún fi pẹ̀tí tútù sí pẹ̀lú jollof rice. Ìyẹn lẹ fi rí mi ká má bàa jẹ oúnjẹ ọ̀tá, so that ohun tí ẹ bá gbọ́ lẹ́nu mi, torí pé with my age, kò sí ohun tí mo fẹ́ parọ́ lé lórí. Ọjọ́ mélòó la ò lò láyé támi wẹ̀ wírí? Bàbá wa Ẹlẹ́dùmarè, bàbá fọ̀nà wá. Ìjọ mélòó la fẹ́ lò láyé tá a fi ń wẹ̀ wírí? Kí ló ń parọ́ lé lórí? So nípa corona tí a ṣe gbẹ̀yìn yìí, ó tan ìmọ́lẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sí àwọn ohun tí mi ò mọ̀ àti oríṣiríṣi irọ́ tó ń lọ lórí afẹ́fẹ́. Wọ́n tẹ̀ tún send bishop náà sí níbẹ̀, wọ́n ní ibi tá ti ń sin òkú ọmọ yẹn, wọ́n ní mo wà ń bẹ̀. Ilẹ̀ Yorùbá la wà yìí. Tó bá ṣe é ṣe ní ìdí tí tó tẹ́ ní èrò pé níbi tó ti ń ṣe gan ní gbogbo Nàìjíríà yìí, ká tó sọ pé Yorùbá kọ́ pé bàbá wa dúró, wọ́n máa gbé ọmọ ẹ̀ sí kòtò. Bàbá wa dúró, wọ́n á gbé ọmọ ẹ̀ sínú pósí. Ẹ lọ sọ pé bàbá ló ra pósí, bàbá ló kan pósí yẹn, kápẹ́ńtà ni, ó dẹ̀ mọ̀ ẹ̀kọ́ ọmọ ẹ̀ gan 6 feet, ó lọ kura 5 feet. Àwọn ọmọdé gbàgbọ́ ìyẹn àwọn ní Pepsi tútù tí wọ́n ti ṣe jollof rice. Ìwọ náà wọn lọ, ah, irú bàbá wọn dẹ̀ ti ní kápẹ́ńtà ni. Yes, kò sóhun tó jọ bẹ́ẹ̀. Yorùbá ò kì í ṣe bẹ́ẹ̀ pé bàbá wa dúró, wọ́n gbé ọmọ ẹ̀ sí o. Bàbá wa dúró, wọ́n kan ọmọ ẹ̀ nínú pósí. So bí tẹ́ bá ti rí picture tó ti edit ẹ̀ fún yín pé bàbá náà rèé o, bàbá náà rèé o, dẹ̀ náà ò sí bẹ́ẹ̀ o, mi ò sí bẹ́ẹ̀. Tó o bá gbọ́ tẹ́lẹ̀, kó gbọ́. So ìmọ́lẹ̀ yẹn tàn láti inú corona yẹn pé gbogbo irọ́ tó ti ń lọ lórí afẹ́fẹ́ ẹ, bàbá àti kinní wọ́n pàdé ara wọn. Ìgbà tí wọ́n pàdé ara wọn, òun wá ní kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Wọ́n béèrè lọ́wọ́ ìránṣẹ́ yìí, ó ní òun ò rí mi rí, ó lórí íńtánẹ́ẹ̀tì ló ń ti rí mi. Kí là ń parọ́ fún gan? Ká lè tètè débi tí à ń lọ. Ṣùgbọ́n èmi o, bàbá Mohbad o, orí òótọ́ yẹn ni màá dúró lé lórí. Tí Ọlọ́run dẹ̀ ti jẹ́ kí ó gbé aláwòrè kò mí pẹ̀lú Sanshitu, màá dúró sórí òtítọ́ yẹn tí mi lè ní dójú ti gbogbo àgbáyé. Kì í ṣe Nàìjíríà nìkan o, wọ́n ti ń wò mí báyìí o, wọ́n fẹ́ mọ kí ló ṣẹlẹ̀. Oríṣiríṣi la gbọ́ lẹ́nu nọ́ọ̀sì. Nọ́ọ̀sì jẹ́ ká mọ̀ wípé òun bá láàyè. Nọ́ọ̀sì yẹn kò ń ṣe alágbàjẹ èèyàn kan. Ó lóun bá láàyè, ó ní ṣùgbọ́n wọ́n fi ọwọ́ rọ Mohbad bọ́ sí yàrá kejì ni. That means àlàáfíà ò fi bẹ́ẹ̀ pé nínú ayé ẹ̀. Òun bá ọ̀pọ̀lọpọ̀ omi nílẹ̀. Kí ló fa ọ̀pọ̀lọpọ̀ omi? Wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n á domine lórí. Ah, almost 24 hours 30 need nurse, auxiliary nurse láti Kotonu tó ń bọ̀. Pharmacy ń bẹ ń tòsí, chemist ń bẹ ń tòsí, doctor ń bẹ ń tòsí, hospital wà ń tòsí. Kéèyàn dẹ̀ dúró 24 hours. Ẹ ti mọ̀ pé àwọn tó dúró tì ìkà ọ̀dájú ni wọ́n, torí ẹni tó súnmọ́ ní bíi pátá la lè pe ìyàwó fún. Ẹ ti nídìí doctor, torí tí ẹ bá nídìí ẹ ní pé ẹ wá nídìí ẹ. Ẹni yẹn sọ pé òun wà ń Kotonu, ẹ wá dúró de ọjọ́ kejì. Ha! Àwọn tó bá wà ní ayé, ẹyẹ ká náà wò ó, àní bọ́ta tó o. Ó ní ní ìgbà tó ń rí pé wọ́n fi ẹ̀gbẹ́ rọ̀ ọ́ wọnú yàrá kejì, òun fún ní abẹ́rẹ́ àkọ́kọ́, ẹni tí ò mọ nǹkan kan. Ṣùgbọ́n àwọn tí wọ́n pè ní ọ̀sìn náà, ṣùgbọ́n àwọn tó ń gbé mígbé tọ̀ yẹn ni, àbí Lọ mú lọkọgbẹ lọ ní àwọn náà ń pè bẹ́ẹ̀, àwọn náà wá dúró dè fún 24 hours. Mo fún lábẹ́rẹ́ kìíní, mo rí pé ó bì, mo rí pé ìyẹn sì normal. Mo náà tún fún kejì, ó yẹ kó rọ̀ bẹ́ẹ̀. Mo tún fún kẹta. Mi ò mọye bóyá wọ́n ka minutes sí kó tó apply three injection, because it's a novice, kò mọ ohun tó ń ṣe. Ó ní wọ́n pé bí ẹni ṣe ń ṣe yìí o, kóun tún lọ wá abẹ́rẹ́ kẹrin náà tún wá lọ pé sódà á lè jẹ́ kí ara tù. Wọ́n sọ fún un pé ẹ ó máa ń react sí injection. Abẹ́rẹ́ yẹn ló wá lọ pharmacy kìíní, wọn ò rí. Ó ní òun treat egbò, ó dress egbò, ní òun dress egbò. Ó ní wọ́n wà far distance sí Mohbad. Ó ní wọ́n á gbé wọnú mọ́tò. Ó ní bí wọ́n ṣe ń gbé wọnú mọ́tò, wọ́n ní báwo ló ṣe gbé, wọ́n fẹ̀gbẹ́ rọ̀ ni. Ó ní wọ́n gbé bíi baby, wọ́n tẹ sí ọwọ́ bíi baby wọnú mọ́tò. Ẹ ti ní kó ti kú wọ́n tó gbé wọnú mọ́tò. Nínú ìgbà tí àdúrà ń sọ̀rọ̀ ní corona, ó ní bóyá ó ní wọ́n sọ pé dírẹ́fà yẹn ló ń wẹ̀yìn, pé ẹni ìtìjọ́ wọlé ìyẹn dírẹ́fà labour. Ó ní dírẹ́fà ló wẹ̀yìn, àwọn tó wà lẹ́yìn ò mọ̀ bí ó ti kú àbí ó ti kú. Wọ́n níbo ló wá jókòó sí as a nurse? Oníwájú ká tí bí wọ́n ní nọ́ọ̀sì yẹ kó jókòó ti patient yẹn. Oníwájú lòun àti ìyàwó Mohbad jókòó sí. Nígbà tó dẹ̀ ń lọ, ó dọ̀ kó wà lọ́nà ibi tí ò lè tẹ́ wọn bíi 10 minutes sí 15 minutes, wọ́n bá ní wọ́n gbé sórí ọ̀kadà. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn, ẹ̀mí ti bọ́. Wọ́n gbé wọn hospital, wọ́n dẹ̀ advice wọn, wọ́n dẹ̀ for the doctor report pé ẹni yìí o, kò sẹ́mi lára ẹ̀ mọ́ o, ó ti kú láti bíi so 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 hours o, ẹgbàáwé ẹgbẹ́ lọ sí mortuary. Wọ́n ní ta ló fún ìwé? Wọ́n ní DJ Bami ni wọ́n fún ní doctor report. Wọ́n ní advice wọn kó gbé lọ sí mortuary. Darosha ti wà round, wọ́n sọ pé òun ò tí ì gbà. Wọ́n tún gbé lọ sí hospital bòmíì, wọ́n tún advice wọn pé stage tó wà yìí, hours by ní ẹ̀mí ti bọ́ lára Mohbad. Pẹ̀lú gbogbo advice tí wọ́n fún wọn pé kọ́ máa gbé òkú lọ sí mortuary, ilé ni wọ́n dorí ẹ̀kọ́. Nọ́ọ̀sì jẹ́ ká mọ̀ wípé kò sí aṣọ lọ́rùn Mohbad nígbà tí wọ́n ń gbé wọnú mọ́tò, according to bó ṣe sọ. Àkókò wo ló ṣẹlẹ̀? Ó ní 3:30 sí 4. Àkókò wo ló débẹ̀? Ó ní òun débẹ̀ ní bíi to 2. Ẹ̀yin náà wò ìwà àkókò péréte. So wọ́n darí ẹ̀ padà wálé, torí tí ò bá sí ohun tí wọ́n ń bò, ẹni tó bá sọ pé èèyàn kú ní 4 o'clock, 9, 9:30, ó yìí máa look fresh. Nígbà tí máa lajú rí, wọ́n ti embalm. Ta ni embalmer? Ta ni dókítà tó wálé tó wá embalm? Orí kìí ṣe mo gbà wọlé, òkèlè mi kọ́kọ́ dorí kọ. Ó dẹ̀ dókè, mo bá aṣọ ẹ̀jẹ̀ ṣẹ́rí tí ló láì pé sáwọn ti ya délẹ̀ tán. Nígbà tí mo rí èrò aṣọ ẹ̀jẹ̀ tí mo rí, àwọn òpònú mi àwọn pé ṣé kò yẹ kẹ́ ẹ record, kò yẹ kẹ́ ẹ snap? Mi ò mọ̀ ó yẹ kí n snap, mi ò lè mọ̀ ó yẹ kí n record, torí mi ò mọ ohun tó ń ṣe mí ní àkókò yẹn. Mo gbàdúrà fún gbogbo àwọn tó ń gbọ́ mi, ẹ ní fojú sunkún ọmọ o, torí àwọn kan provoke mi débi pé tó bá wá ṣẹlẹ̀ sí ẹ, wà wá ṣàlàyé bó ṣe yẹ kí n ṣe gangan fún mi. Mo ń sọ fún gbogbo àgbáyé pé kò sóhun tó lè dùn mí láyé tó ikú Mohbad.
Torí ayọ̀ mi ni ẹni tí mo rí, tí mo ti rí bẹ́ẹ̀ mi ti da bí ò tiẹ̀ tí ì fún mi lówó, ayọ̀ ọ̀la ló jẹ́ fún mi. Àwọn ní alágàbàgebè, àwọn olórí agbáṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe manipulation bẹ́ẹ̀. Èmi ṣe bàbá wà nínú ilé yẹn, bàbá ń block, ó ń block, kò jẹ́ kán rí justice. Lẹ́nu ẹni tó bá sọ pé mi ò wá justice, àrá máa pa tọmọtọmọ ní o. Torí mi ò mọ ohun tí mò ń wá báyìí o. Ìbéèrè méjì mo béèrè gbogbo àgbáyé o: kí ló pa Mohbad? Ọmọ tó gbé dání, ṣọmọ ọmọ mi ni? Torí eré ọmọ ni mo jí fòwúrọ̀ ṣe, kì í ṣèsí ni mo ṣe láìka ọmọ, torí èèyàn tí mo jẹ́ ni, ọkùnrin bí obìnrin ni. Gbogbo tí mo ní ni mo fi tó àwọn ọmọ mi, sẹ́nu mi dẹ̀ gbà á. Wọ́n á máa bẹ̀ sí tó bá ń wá content, wọ́n lọ wá nǹkan míì ṣe, not that o ò rí nǹkan tó fẹ́ ṣe. Wọ́n á lọ gbé àwòrán ẹ̀gbọ́n Mohbad rèé o, òun rí ẹ̀ lélẹ́yìí o, òun ló da nǹkan sínú wòyí o, ẹ̀wọ̀ ẹ̀gbọ́n Mohbad o, bóyá edit ẹ̀ fún ọ ni o. Ṣùgbọ́n o, èmi mọ product ọmọ tí mo bí. Wọ́n jí mi lókùnkùn, tó bá ní kí n ṣàlàyé ọmọ mẹ́ta tí àwọn bá bí fún mi, máa ṣàlàyé ẹ̀. Kò sáńgẹ́lì lórí ilẹ̀ o, ṣùgbọ́n ohun tí ò rí, ohun tí ò ṣẹlẹ̀, kí ló dé? Kí ló dé tẹ́lòmí ò wáṣẹ́ mi ṣe tó jọ̀rọ̀ Mohbad yìí ni? Kò sóhun tí mo ṣe ń sìn. Ìkan nínú àwọn tó wá justice tí mo lọ síbi òkú bàbá ẹ̀, wọ́n ní bàbá ti move on, bàbá ti move on. Mi ò lè jẹun ta lọ́pẹ́ mo jẹun bẹ́ẹ̀ sí ibi tí mo ti jẹun, bàbá gbé síta gbé ẹ̀rí ọ̀rá, bàbá ti ń jẹun. Mo débi kan, mo fẹ́ ra sandin alágolo, ẹwẹ́ bàbá tọ́nà ẹ̀kú, òun náà ti ń jẹ sandin. Ẹjọ́ kí ni kí n jẹ? Ẹ wo báyé ṣe rí. Aṣọ tí mò ń wọ̀, ẹnìkan nínú àwọn búkì méjèèjì, ìkan ló ní òun máa máa dáṣọ fún mi, ó dẹ̀ rán. Búkì kan wá fọwọ́ sí mi lọ́wọ́ pé kí n fi repo. Ẹnìkan ní ṣé yẹ kó gun mọ́tò yẹn ṣá, mọ́tò tó yẹ kó bò mọ́lẹ̀, bí ìwọ ṣe fíì nìyẹn. Àwa ta ń dúró ti Olúwa, bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ, a ó fìyẹ́ gòkè bí ìjì, a ó sáré kì yóò rẹ̀ wá, àárẹ̀ kì yóò mú wa. Ìlú wọn béèrè pé ta ni ọba ògo náà tó ní kí bàbá Mohbad máa sọ̀rọ̀? Ta ni ọba ògo náà? Bàbá máa ti fẹ́ di sẹ̀lẹ̀. Ọwọ́ Ọlọ́run náà ti ń béèrè yẹn o, ṣùgbọ́n bí ìbéèrè agọ̀, ìbéèrè aṣiwèrè ni. Bàbá náà máa ń kọ́ ni lórí sọ pé mo kọ́ ọmọ mi ń ba rárá mi, ó kọ́, ó dẹ̀ rí ohun tí mo rí, ohun tí mo ń ṣe lòun fi mú pátánti ẹ̀. Ẹ ò ní ṣe ọ̀rọ̀ sọ. Mo fẹ́ kí wọ́n ṣèkì ara ẹ. Ẹ jẹ́ ká parapọ̀ ká jọ wá justice. Mi ò lè dá ṣe, tó yẹ kí mo lè dá ṣe ni mi ní pé anybody mọ́, ṣùgbọ́n mi ò lè dá ṣe. Ọmọ kan bí 1 million, millions of people ló wá raise pé ah, bàbá máa rí justice. Tí bá dẹ̀ ti ń gbọ́ àwọn ohun yẹn, ó lè máa fi mí lọ́kàn balẹ̀. Kí ló dé tí wọ́n tún pa mí lẹ́kún, tó forúkọ Mohbad gbowó, tó tún pa bàbá ẹ̀ lẹ́kún? Kà ní ẹ́. Wọ́n gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi, wọ́n dẹ̀ kóra wọn jọ pọ̀, wọn ò ní fi bàbá yìí lọ́kàn balẹ̀. Ṣé justice náà lè ń wá yìí? Tó bá tiẹ̀ ń ṣìnà, tó bá rẹ́ni sọ fún ẹ pé ah, ibi tí òun lọ yẹn o, kò sọ́nà ń bẹ́ẹ̀ o, torí mi ò ní purọ́. Tó bá tiẹ̀ gbóhùn mi pé bàbá yìí sọ pé no go area, ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ fi rọ́ṣe báyìí at this my age? Ẹ torí kí ni mo fẹ́ fi parọ́? I will never, torí ọ̀la mi. Tí a bá lè máa sọ̀rọ̀ Awólọ́wọ̀ títí di àkókò yìí, iṣẹ́ tí bàbá Ìkẹ́nnẹ́ ṣe, tí àwọn kan dẹ̀ ń jẹ, wọ́n ń jẹ àǹfààní yẹn lọ, ó invest sínú ayé àwọn ènìyàn. Nígbà ayé Jákàndé, ẹ wo bẹ́rò tí mo bẹ́rò táwọn ń fowó rà fáwọn ọmọ sìn, àwọn ń kó bẹ́rò wá lẹ́nu. Mi ì tí ì rí ẹni náà nínú ìwé tó máa sọ pé òun lọ ra bẹ́rò, wọ́n lè fún wa bẹ́rò méje. Tá a bá sọ lójú àwọn ọmọ sìn, wọ́n ní nàlá ẹ̀, wọ́n ní sọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo orúkọ tí bàbá yẹn build, ó lọ iṣẹ́ ẹ̀ fọhùn síbẹ̀. Gani Fáwẹ́hìnmí, ẹ rí èrè ẹ̀mí tí wọ́n gbé sí, ó lọ iṣẹ́ ẹ̀ fọhùn síbẹ̀. So ṣé dáadáa yìí náà ló fẹ́ bá kú lórí ọ̀rọ̀ justice for Mohbad?
Gbogbo tí a ṣe tó gbogbo ẹ̀ ló ní record. Ọkọ̀ wa parọ́, àdẹ gbá àwọn ènìyàn, ó wá fìyẹn ṣayọ̀. Ẹkún ló máa gbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀ o. Ẹni tó bá ti fi orúkọ Mohbad gbowó tó náà wọ́n á gbógun tì mí, ogun ọ̀run máa gbógun tì í o. Àṣẹ́gun bẹ́ẹ̀. Kò sí ohun tí mo ṣe tí ẹ̀ monitor. So bí ìrìn àjò ẹ ṣe rí ní Friday nìyẹn o, tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n pè ló máa wá láti wá give testimony ohun tí wọ́n rí lórí ọ̀rọ̀ kú Mohbad. Ìbéèrè méjì ni mo béèrè: kí ló pa Mohbad? Ọmọ tó ń gbé dání, ṣé product mi ni? Ṣé ẹ̀jẹ̀ mi ló wà lára ẹ̀? Ṣé ọmọ alọ́ba ni? Ṣé ọmọ ẹ̀dẹ́mọ́ ni? Mi ò lè postpone ìjà yìí o, mi ò lè postpone ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ní èní, èmi fẹ́ dáhùn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè, ṣùgbọ́n màá nífẹ̀ẹ́ sí àwọn tí ò bá mi sọ̀rọ̀ rí, torí à ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni, à ń wá ọ̀tàkọ́tà. Mi ò rí ẹnikẹ́ni bí ọ̀tá mi, so a fẹ́ wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́. Àwọn tó bá jẹ́ new face, àwọn kan máa ń bínú pé wọ́n pè ń àwọn campus kan wà, mi ò nígbàgbọ́ sí, ṣùgbọ́n mò ń fi àkókò ìsọ pé àwọn new face mo kàn gbé sókè, àwọn old náà lè join you, but mo fẹ́ bá àwọn tí mo tí bá sọ̀rọ̀ rí, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ ṣé gan ni, thank you.
Barrister Ọláìdé.
Hello, Barrister Laide.
Sorry, Ishtok, please can you come up, please?
Yeah.
Ishtok,
Okay, Baba.
Okay.
Okay, Baba Tarzan ló ń sọ̀rọ̀ sà. Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́ sà. Àti ṣe pé kí n ṣe interpreter fún yín ní English nítorí fún àǹfààní àwọn tí wọ́n gbọ́ èdè Yorùbá. And so, good afternoon, ladies and gentlemen. All of you, we greet you for tuning in to listen to Baba Aloba this moment. We want to appreciate you. Let me just try to do a recap of what Baba has said earlier. Yeah, Baba greeted everyone. He appreciates your presence and your support greatly. Baba went into the scriptures to narrate the story of Joseph and the butlers, the two butlers that prophecies came for. And he drew lessons from there, telling us that when prophecies come, that we should try as much as possible to pay attention to it, and also that a prophecy came from the same source but different to different persons. So he also appreciates some support from persons who have stood by him from the beginning of this fight. He mentioned Sister Buki Jesse and another Buki. He also mentioned Mr. Oba Aro also. And then Baba went further to appeal to those people who want to take advantage of this fight for justice for Mohbad for self-aggrandizement, to enrich themselves. He appealed to them to desist, that that it will not be the right thing to do. He asked them to change their ways. He also used the example of Judas in the Bible, and also Peter in the Bible, that you can see how many times Peter denied Jesus Christ. Peter sought forgiveness and Judas never did. And we can all see how both of them ended. He also gave a brief regarding what happened, what transpired at the coroner inquest, where the nurse came in to give a testimony before the honorable court. He said, he narrated all what nurse said she saw when she got there, what she did, and how she got there, gave him the first injection, gave him the second and the third. And when she saw how Mohbad was responding to that treatment, she had to go to the pharmacy to get more medications. And by the time she came, she got back, she saw them from a distance that they were putting the young man in the car. So Baba spoke glowingly as well about Mohbad. He said Mohbad was his joy. He said he loved him. He invested everything that he had in all of his children. He said he knows his children. He knows them very well. And he said it was one of the greatest shock of his life that he will have lost his son in that manner. He Then Baba also, he said Mohbad was his joy. He also expressed his trust in the legal team as they are. He said he believed in them and he appreciated them as well. Also, he capped it all by saying, by reiterating and emphasizing and also saying it again, that only two questions is he asking. Two questions. He wants to know the paternity of that child, to be able to be sure that this child is what Mohbad left for him. He wants to know. He also said he cares to also know what happened in that house that very day. So these are the two questions that Baba is interested in. And as me, Tazan, in my view, I don't think there is anybody in this world that will fault this man for asking these two pertinent questions. I want to know the DNA. I want to know the paternity. I want to confirm the paternity of that child. And I want to know, I want answers as to what happened to my son that very day. So Baba now opened the floor. He said he will appreciate if the floor is given to those who have not asked him any question before. He wants to hear from those who haven't had the opportunity to ask him questions. He wants them to come up, ask him, and he will be available to answer them. At this point, I just would like to enjoin all of us, once you have been put up, please let us compress all our questions together, make it brief and go straight to the point. And if you know that your question has been answered by previous person, by Baba already, there is no need for you to come up to ask that same question again, so that we can manage time and ensure that this conversation go on smoothly. Thank you very much, ladies and gentlemen. Miss Abike TV, can we have Miss Abike TV? You're welcome.
Yeah. Ẹ kalẹ́, bàbá Mohbad. Ẹ kalẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Yes sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ sà.
Yes, ma.
Yeah, èmi ò ní questions fún yín, but mo fẹ́ sọ̀rọ̀ nípa nurse, nípa nǹkan tí nurse yẹn tó sọ ní coroner inquest. Bó ṣe yé èmi sí àwọn ọ̀rọ̀ tó sọ yẹn. Nọ́ọ̀sì yẹn, èmi fẹ́ gbà pé Tuesday ni nọ́ọ̀sì yẹn wá bíbẹ̀ yẹn. Mohbad ó ti kú látijọ́ Monday. Bí nọ́ọ̀sì yẹn bó ṣe dénú ilé yẹn, kì í ṣe Mohbad ni nọ́ọ̀sì yẹn treat, kì í ṣe Mohbad ni nọ́ọ̀sì yẹn treat. Nọ́ọ̀sì yẹn jẹ́ ká mọ̀ pé òun ò rí àdúrà sí ojú ní gbogbo time tóun fi wà nínú ilé yẹn. Ó lóun ò rí àdúrà sí ojú. So ó dẹ̀ nígbà tóun fún ẹni tóun fún ní abẹ́rẹ́, ó lẹ́ni yẹn sọ pé orú abẹ́rẹ́ wo ni òun fẹ́ fún òun. Ó dẹ̀ tún ní pé ẹni yẹn ní à ó ń dun òun kóun yọ. Ẹ understand? So ó ṣò pé kò kí ń ṣe Mohbad, because Mohbad ti kú látijọ́ Monday. Òun náà ṣe tan nọ́ọ̀sì yẹn pé káwọn lọ sí pharmacy, káwọn lọ get abẹ́rẹ́ DJ Bami. Nọ́ọ̀sì yẹn dẹ̀ tún jẹ́ ká mọ̀ pé gbà tóun dénú ilé yẹn pé òun bá omi nílẹ̀ẹ́lẹ̀, omi tán fi ń mop ẹ̀jẹ̀ tí ó wà ní gbogbo lẹ́lẹ̀ tó ti ṣẹlẹ̀ látijọ́ Monday. Omi yẹn ni nọ́ọ̀sì yẹn bá nínú ilé yẹn. Wọ́n tọ nọ́ọ̀sì yẹn jáde, wọ́n tọ nọ́ọ̀sì yẹn jáde lọ sí.
Miss Abike TV, are you there? Miss Abike TV, can you ask your question so that we can go to the next person, please? Miss Abike TV? All right. While we await for Miss Abike TV to ask a question, we would like to go to the next person, which is Miss Modupe Elizabeth.
Okay, can I finish my submission, please?
Ladies and gentlemen, again, please.
Sorry, Tazan, sorry. Abike TV, please, yeah, you are going to say your please.
Can I please finish my submission, Mr. Alade?
You are going to please question, please, just question Just question.
Okay, thank you.
No need to narrate what happened. You just ask questions and do that.
Oh, okay, Okay, no problem.
Yeah, please. Thank you. Go ahead. Please, anyone, people that might not be able to come up, please kindly send your question to my DM.
Okay,
We are going to read the question there if you can come up. Thank you.
Hello, Daddy Mohbad. Can I go ahead, please?
Yes, ma'am.
Go ahead. Go ahead. Go ahead.
Okay, thank you. Yeah, Daddy Mohbad, ẹ má bínú sir. Ìgbà tí ní court, ẹ jọ̀ọ́, ṣé wọ́n sọ reason tí DJ Bami tí ò ṣe fún yín ní doctor's report yẹn, doctor's report tí wọ́n fún wọn? Because wọn ò ever sọ fún wa látijọ́ yìí pé àwọn gba doctor's report. Ṣé wọ́n sọ reason tí Wùmí àti DJ Bami tí ò ṣe fún yín ní doctor's report yẹn?
Now, kò sí ẹni tó sọ̀rọ̀ nípa doctor report nínú wọn rárá. Tí ò bá sí ti nọ́ọ̀sì sìn ló jẹ́ ká mọ̀. Nígbà tí àwọn ọlọ́pàá náà ń ṣèwádìí lọ sí federal hospital, wọ́n ní wọ́n fún wọn ní doctor report pé ó ti kú, kó gbé lọ sí morgue. Lẹ́yìn ọlọ́pàá àti nọ́ọ̀sì yẹn ló ṣẹ̀ jẹ́ ká mọ̀ pé DJ Bami ló tẹ́wọ́ gbà. So pé yóò fún ìyàwó ohun tí ò bá ti ṣe ojú mi, mi ò kì í sọ. So ó jẹ́ ká mọ̀ pé wọ́n fún wọn, wọ́n dé advice wọn pé wọ́n gbé lọ sí morgue, but ilé ni wọ́n gbé wá sí. So ara ibi tí èmi náà ṣe ń rọ gbogbo àgbáyé tó bá wà wò wípé kí ló lè fà á lọ́bi gbé padà wálé. So tẹ̀mẹ̀ pé ìyàwó Mohbad náà ló sọ pé òkú ọjọ́ 4 Jésù jí dìde. Mi ò ní kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ta ló embalm tí ò jẹ́ kí Jésù jí ọmọ yẹn dìde? Ẹni tó embalm ló yẹ ká mú báyìí. So gbogbo àwọn kinní wọ̀nyẹn, àwọn náà ibi tí wọ́n ti ń gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi wọn lọ́lọ́run ti tú wọn láṣìírí. Kí wọ́n gbé òkú yẹn lọ lé lọ ṣe hospital kìíní, hospital kejì. So nínú testimony tí ìyàwó náà lẹ́yìn kó ti pé after one nurse on the midnight, my husband die. Ẹ gbogbo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wọn yẹn, kò sí èyí tó bára wọn mu. So àmọ́ DJ Bami lè gbà ó jọ̀wọ́ ẹ̀ ló wà, ó yóò lè fún ìyàwó, torí DJ Bami náà ń tẹ̀lé wa gbogbo ibi tá a lọ, gbogbo náà lájọ wà ń bẹ̀. So ọmọ ló wà, wọ́n béèrè.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, Daddy Mohbad. So àti pé dókítà yẹn jẹ́ ká mọ̀ pé Mohbad ti wà ní stage 2, ó ti wọ rigor mortis nígbà tí wọ́n gbé wá sí hospital yẹn. So ó show pé kò kí ń ṣe Mohbad ní nọ́ọ̀sì yẹn treat nìyẹn, wọ́n replace ẹ̀ ní nígbà tí nọ́ọ̀sì yẹn jáde, because tó bá yẹ pé Mohbad kú ní within 2 hours tí wọ́n gbé dé hospital yẹn, kò ní wà ní stage 2.
Within 2
So reason tí wọ́n dẹ̀ ṣe mú doctor's report sílẹ̀, ó possible kí doctor yẹn ti kọ àwọn nǹkan tó wà lára Mohbad tí wọ́n observe lára Mohbad kan ti kọ sínú report yẹn, òun ni wọ́n ṣe mú sílẹ̀. Ẹ jọ̀ọ́ sá, mo fi Ọlọ́run bá bẹ̀yìn, Daddy Mohbad, ẹ wò ó, ẹ mú Wùmí àdúrà dáadáa, wọ́n máa sọ nǹkan tó pa Mohbad níjọ́ Monday. Ẹ ṣe rí chat tí wọ́n chat Mr Yomi yẹn, òótọ́ ni chat yẹn. Tẹ́ bá connect ẹ̀ mọ́ nǹkan tí wọ́n sọ fún wa pé Mohbad ó ti wà ní stage 2 nígbà tí wọ́n gbé lọ sí hospital, tí nọ́ọ̀sì dẹ̀ wá ní Tuesday tó lóun fún ní abẹ́rẹ́, tó ní pé ẹni yẹn ó bá òun sọ̀rọ̀, that means kì í ṣe Mohbad ní nọ́ọ̀sì yẹn fún ní abẹ́rẹ́. Wọ́n sẹ́.
Thank you.
Thank you very much, Ms. Abike. Ladies and gentlemen, Ms. Abike was asking Baba regarding if it was ever established at the court why the doctor's report was not given to Baba during that time. And Baba explained that nobody even told him anything about any doctor's report. That he was even curious that why would they have to take the body home after the hospital had already advised that he should be taken to the mortuary. He also stated that even though Mama Mohbad was saying in a narrative that he could still have reason, Baba said he believes that Jesus Christ can perform miracle, but somebody obstructed that miracle from happening by embalming the boy. And Miss Abike, thank you very much for your question. Now we will have Miss Modupe Elizabeth. Please let us keep the question very small. Let's keep it very short and straight to the point so that we can move at a faster pace. Thank you very much. Miss Modupe, let us have you. Madam Modupe, can we have you? All right.
Yemi, please, can you go ahead, please?
Modupe is Yeah, Miss Yemi, you can go ahead.
The next speaker, please. Yemi.
Okay, sir. Good evening, Baba. Ẹ kú ọ̀lẹ́, sir.
Yes,
Ẹ kú ọjọ́ mẹ́ta, sir.
Iṣẹ́ ọmọ àjìnà fún yín lórúkọ Jésù, sir. Bàbá, ìjọ ọ̀rọ̀ méjì mo kàn fẹ́ béèrè, sir. Nínú àwọn ọ̀rọ̀ tí Mummy Rich Grace ṣàlàyé, ó dà pé à ń gbọ́ pé nọ́ọ̀sì yẹn sọ wípé àwọn àti lọ́ọ̀yà Mohbad àti lọ́ọ̀yà tòun, gbogbo àwọn lọ sí police station láti gba report, pé wọ́n wá sọ fáwọn wípé police station bíi táwọn wá yẹn kọ́ ló yẹ káwọn wá, pé Àjà ló yẹ káwọn lọ. Ẹ jọ̀ọ́, bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀.
Mi ò mọ ìgbà tí àwọn lọ sí police station, ṣùgbọ́n èmi mo lọ sí police station pẹ̀lú body yẹn, pẹ̀lú ambulance. Dàrúṣà ló pe ambulance lóru yẹn tó dẹ̀ wá, wọ́n dẹ̀ yàrá ìjọ dé police station tí mo dẹ̀ kọ statement, even mo ti sign ẹ̀. Ọlọ́pàá kan tó wá, ó sọ pé kó má fún mi. So mi ò mọ ti ọ̀dọ̀ wọn bóyá gbà tí wọ́n gbé kúrò lérò lọ sí police station. Ètò èyí tèmi lọ, wọn ò fún mi ní police report. A kàn fi ìgbàgbọ́ gbé lọ sí mọ́ṣúárì ni. Bàtà rẹ̀ dé mọ́ṣúárì, lọ sọ pé wọn ò lè gbà láìsí police report and doctor report. So ìta gbangba ni wọ́n gbé òkú Mohbad sí ní Ìkòròdú General Hospital. Ìyẹn ni mo fi sọ pé phone forensic ó wà very very important lórí ọ̀rọ̀ yìí, àbí kán sọ date yẹn, kán lọ wo ohun tó ṣẹlẹ̀ ní General Hospital. Gbogbo irọ́ tí ẹlòmíín pa, bàbá ló lọ́ra gbó sí, bàbá ló ṣe gbá yẹn, gbogbo àṣírí yẹn máa tú. Mo fi sọ pé kò sí nǹkan tí mo fẹ́ fi lọ ṣe. Ohun tí èmi ò bá dẹ̀ mọ̀ díẹ̀, mi ò ní sọ, torí mi gbọ́dọ̀ fún yín ní bójú díṣọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ó ń ká ẹlòmíì lára jù mí lọ ní kò yá yẹ kí tí wọ́n bọ́ síta kí tún tàn àwọn èèyàn. Ìyẹn ló fi ń dùn mí pé kọ́ máa tán bí mo bá rí kó má sọ rárá. So èyí tí mo rí nìyẹn, police ò fún wa ní report. Bóyá wọ́n dẹ̀ ti gbé lọ kémi tó dé o. Èyí tèmi tí mo rìn ìrìnàjò tí mo rìn ní, ẹ ṣé gan ni.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Thank you very much, Baba.
Mr. Tazan, please hold on, sir.
Ahead, please.
Ẹ jọ̀ọ́ bàbá, àwọn interview tí girl yìí ṣe ní TVC, Arise àti BBC, ẹ jọ̀ọ́, if it is possible, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Sanshitu kí wọ́n bá wa listen sáwọn interview tí girl yìí ṣe, kí wọ́n lè mọ irọ́ tí ọmọ yìí ń pa kiri. Torí wọ́n kan ló sọ lórí tí bí a TVC ọ̀rá pé nọ́ọ̀sì kan sùn, ó sùn pẹ̀lú yín mọ́jú kí nọ́ọ̀sì míì tó dé lọ́jọ́ kejì. That means pé nọ́ọ̀sì tó sùn mọ́jú yẹn ló wá parí iṣẹ́ ni àbí tó dé lọ́jọ́ kejì? Because tẹ́ bá sọ wí, torí o sọ pé your husband is fine until the nurse came, ó dẹ̀ tún sọ wípé nọ́ọ̀sì kan sùn mọ́jú before the second nurse tó ń bọ̀ láti Kútọ́nù tó dé lọ́jọ́ kejì. Èmi ò mi ò mọ àwọn tíṣà tó ń tíṣ ọmọ yìí o. Mi ò mọ àwọn tó ń kọ́ ọmọ yìí tó kàn ń parọ́ lọ́sùn, parọ́ lọ́sìn, tó fún ẹ ní script oríṣiríṣi tó ń kà. Wá gbọ́ ohùn mi, àtiwọ́ ni o, àti Ìyábọ̀ Òjó tó ń rán ẹ níṣẹ́ kíṣẹ́ jáde, gbogbo yín nínú Ọlọ́run máa jó. Gbogbo yín pátápátá tẹ mọ̀ sí kú Mohbad pátápátá, gbogbo yín nínú Ọlọ́run máa jó. Kò ní sí kan nínú yín tó máa fara rẹ lọ o. Ṣebí àwọn ẹbí ẹ náà ti sọ ní kóòtù nígbà tí kòrónà kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ẹ Ìyá Túndé, ẹ ọdún 3 àwọn ṣì ń fà ókè kò kẹ́ wá máa wo ibi tí Ọlọ́run máa gbà yọ sí yín. Ẹ ṣé gan ni. Mr.
Thank you very much.
Tazan, continue. Thank you, sir.
Yeah, thank you so much, Miss Yemi. God bless you. Ladies and gentlemen, Miss Yemi was trying to know if Baba was aware of lawyers going to the station to get report, police report. Baba said he was not aware of anybody, that he only took the body to the police station. Now, ladies and gentlemen, let me quickly point this out that in the deposition made by the nurse Feishara, she mentioned there in that deposition that her own lawyer and Mohbad's lawyer and DJ Bami went to the police station in their quest to obtain a police report. She also said in that same deposition that any question regarding death certificate, regarding police report, that those lawyers, especially Lawyer Falade, will be able to explain better. Miss Yemi also, she talked about all the interviews Wunmi has made in the media lately, asking that Baba should ensure that Lawyer Sanshitu get a hold of all of that. But I can answer that, but that Lawyer Sanshitu will leave no stone unturned in this matter. They are paying attention and they know what to do. Thank you very much. Official Bao, can we have you? Let us remember to keep our questions short and straight to the point so that Baba can answer us precisely. Thank you very much. Can we have you, ma?
Hello, sir. Ẹ káàsán, sir. Daddy, nǹkan tí mo fẹ́ béèrè ni pé nínú nǹkan tí mo fẹ́ béèrè náà, nínú àwọn lady tó mummy tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ti béèrè question yẹn. Tá a bá jẹ́ pé a pa gbogbo nǹkan tí àwọn èèyàn yìí tí wọ́n ti ń sọ àti nǹkan tí nọ́ọ̀sì yẹn sọ, ṣé ẹ lérò wípé mi tí màá gbọ́ tán sọ yẹn náà ni màá tún fi pé kẹ́kẹ́ béèrè o? Mo mọ̀ pé ẹ̀ sí bẹ́ẹ̀, daddy o, mo mọ̀ pé ẹ̀ sí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òye ni àgbà náà máa ń wò. Tí ẹ̀ràn bá sọ pé nígbà tí wọ́n Darosha gangan ó sọ nínú kíní TCC ẹ̀ pé òkú pé kíní pé dókítà sọ fún wọn pé ó ti wà ní stage 2 nígbà táwọn débẹ̀. So ṣé ẹ lérò, daddy, wípé Mohbad kọ́ gangan ni nọ́ọ̀sì yẹn gangan attend sí?
Thank you very much, Mr. Official Bao. Baba will now respond to you, sir.
Ṣe rí, èmi ò, pẹ̀lú ìwòye tèmi, ó ní because nọ́ọ̀sì yẹn, àlàyé tó ṣe, ó jẹ́ ká mọ̀ wípé ẹni tó ń fẹ́ fún ní injection, wọ́n ní kó bọ́ sí yàrá kejì, ẹnìkan ló fọwọ́ gbé, ló fọwọ́ ló fẹ̀gbẹ́ tì í, ó sì díje bá mi lọ sí yàrá kejì yẹn. Jẹ́ ká gbà wípé Mohbad mental trait, but stage tó ń wà kò yẹ kó jẹ́ auxiliary nurse ló máa attend sí ẹni tó fẹ́ fún ní tetanus injection.
Nobody drop me again o.
Hello? Can you hear me? Hello?
Baba, go ahead, sir. Go ahead. Go ahead, sir.
Now, ẹni tí wọ́n fẹ́ fún ní just tetanus injection, ó ní ká ní pé òun rí ọwọ́ yẹn gan, òun ò ní wá, torí pé òun ò tiẹ̀ treat ọwọ́ rárá rárá, torí ibi tí nǹkan kan àyàn mọ́ ní òun ò tiẹ̀ treat ọwọ́ rárá, but bóyá tetanus lè wọ bẹ̀ lòun treat. Ẹ̀yin náà wá wẹ́n tó sọ pé tetanus ló fẹ́ treat. Ẹnìkan ló fọwọ́ rọ̀. So that means ó ti weak almost 24 hours tó ti need the nurse, kò sẹ́ni tó attend sí. But nurse jẹ́ ká mọ̀ pé òun báyàwó ẹ̀ lọ́dọ̀ ẹ̀ ni, ó ń domine lórí, òun ò dẹ̀ lè stop ẹ̀. Wọ́n ní as usual, bó ṣe máa ń domine lórí nìyẹn. So ó jẹ́ nǹkan tí mo mọ̀ nípa ẹ̀. Ní tí ò bá dẹ̀ yé mi, kò yé mi ni, bóyá wọ́n lè kò yé mi bẹ̀tún tó ń sọ. Ní tí mo rí dìmú bẹ́ẹ̀ ni pé kò yẹ kó attend sí rárá, because tetanus injection ló fẹ́ fún yàn, ẹni tí wá weak dé level pé kò lè dárìn sí yàrá kejì, ẹnìkan ló fẹ̀gbẹ́ gbé wọlé. Ó ní agbára.
Thank you very much, sir. Baba, thank you. The gentleman was asking if Baba thinks that it was a different person that the nurse was attending to. And Baba just said, basically, he wouldn't be able to say. He said, even let us assume that it was a different person, that the nurse was not supposed to even attend to that patient. It was an emergency case, seeing that he was being supported to go into a different room. Baba said, at that point, the nurse should have referred to a hospital. Thank you very much. Now we will have Mr. Ishak. Thank you, sir. Go ahead, sir, Mr. Ishak.
Ẹ kúrọ̀lẹ́ o, bàbá.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes sir. Ṣe rí bẹ́ẹ̀ ṣe dáhùn ìbéèrè tí wọ́n béèrè tó ń sìn, inú mi dùn torí pé ẹ jẹ́ ká nígbàgbọ́ lẹ lò, ẹ jẹ́ ká believe, because ní táwọn yẹn náà ń sọ à close ẹ̀, ó possible, there is possibility, but káṣá àgbà tí nọ́ọ̀sì sọ ká tiẹ̀ sọ̀rọ̀ lé lórí òun lẹ sọ. Inú mi dùn fún yẹn, but mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín sà. Ọmọ yín tó jẹ́ olóògbé, ẹ̀ẹ̀mélòó lórí àti sí injection lójú yín rí tẹ́ ẹ̀ dẹ̀ dá omi lé lórí?
Kò ṣẹlẹ̀ rí. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni Mohbad sick nígbà tí mò ń tọ́jú ẹ̀ o, nígbà tó pé 7 years. Sickness tó dẹ̀ sick ní àkókò yẹn, ó dà pé typhoid fever ni. Ó vomit, mo dẹ̀ pé nurse.
Nọ́ọ̀sì dẹ̀ treat ẹ̀, ó dẹ̀ wà lálàáfíà. Mi ò rí in that touch.
Ẹ mélòó ni àdúrà ẹ ṣé bàbá, ẹ mélòó làdúrà ti pè yín wípé à ẹ̀gbọ́n o, ó react sí injection o, àwọn da omi lé lórí?
Kò pè mí, kò pè mí rí. Ohun tó máa ń gbé mi wá sọ́dọ̀ wọn, even meanwhile tí wọ́n kó lọ yẹn, ẹ̀ẹ̀mẹ́ta mo débẹ̀ rí láyé. Ìjọ kẹta ni mo lọ gbé òkú ẹ̀yìn, ẹ̀ẹ̀kan ni mo sì lọ visit wọn bẹ̀ ẹ̀ẹ̀kan. Ìjọ kejì mo lọ bá wọn gbé ṣíà. So wọ́n invite mi pé à wọ́n máa fún ní injection, ó react, no, mi ò gbọ́ yẹn.
Ẹ jọ, ṣé mummy Mohbad bá yín sọ̀rọ̀ wípé bóyá wọ́n gbọ́ pé àdúrà react sí injection, wọ́n wá ń da omi lé lórí rí?
Kò sẹ́ni tó bá mi sọ anything nípa ọ̀rọ̀ ikú Mohbad. Kò sí, wọn bá mi sọ anything.
No.
Kò sẹ́ni tó pè mí. Ìyá Mohbad ò pè mí, anybody ò pè mí. So àbúrò mi ló kàn try láti unite pé kí a jọ wà together, but during that period, ìyá Mohbad ò fún wọn láàyè, torí ó ń jẹ́ ká sọ wípé tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ bá àdúrà sọ̀rọ̀, á ló ń sùn lọ́wọ́, aládùúrà ń sùn lọ́wọ́. So bó ṣe kọ́ bá àdúrà títí ní táàjọ wà together. Ẹ ṣe gan.
Last one, sir. Ẹ jọ, ṣé lẹ́yìn ìgbà tí Mohbad ṣe aláìsí, ẹ jọ, ṣé ẹ pe lọ́ọ̀yà ẹ̀ rí kẹ́ wá béèrè wípé gbogbo properties ẹ̀, àbí ẹ pe anybody nínú wọn wípé kán jọ mọ́tò ẹ̀ àti gbogbo nǹkan ẹ̀, àbẹ́ ẹ pe meeting pé kán máa bọ̀ lọ́dọ̀ yín pé ẹ fẹ́ ṣe meeting lórí property lẹ́yìn ìgbà tó kú?
Sir, ní ìgbà tí ó kú, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, sir?
Bẹ́ẹ̀ni.
Now, ní ìgbà tí ó kú ní ọjọ́ yẹn gangan, because ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé ọmọ yìí, ilẹ̀ kan ṣoṣo tí mo mọ̀ mọ́ ni, but bó ṣe dé láti tọ́ ló sọ pé, "Ah, daddy mi, wọ́n tún ti ralẹ̀ lórúkọ Liam o." Ọ̀rọ̀ yẹn dùn ló fi sáré sọ fún mi pé, "Ah, daddy mi, wọ́n ti ilẹ̀ tí mo tún ní kan sọ, wọ́n máa lọ forúkọ Liam sí i." Bó ṣe sọ̀rọ̀ yẹn fún mi nígbà tí mo gbọ́ pé lọ́ọ̀yà lélẹ́yìí.
Baba, Baba.
Olú jẹ́ kí wọ́n á béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ bí tí two plots wà?
Bàbá, lẹ́yìn ìgbà tó kú ni mo sọ.
Hello, sir. Hello, sir.
Yẹ́ ìgbà tó kú náà ni mo sọ fún yín, mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé hello.
Mr. Baba.
Because Hello.
Baba. Hello, Baba. Hold on, sir. Hold on. Mr. Ishak, thank you very much for those brilliant and critical questions you have had asked earlier. You see, any Baba had said before now that anything property is not in his purview right now. Anything that have to do with property is not looking into it right now, sir. So thank you very much for those questions.
Okay. Thank you.
So thank you, sir. Ladies and gentlemen, Mr. Ishak came up and he asked some salient questions. He asked Baba, he said, "Baba, does your child Mohbad have a history of being poured water on after getting any injection whenever he was sick?" Baba categorically said no, that the only time that his child was ever sick that required a nurse or medical attention was when Mohbad was at 7 years old. And he never had any situation where water was poured on him. And then also, he said, how many times has Adura called him about a instruction as to if water was poured on Mohbad? Baba said Adura never called him. Mr. Ishak also called. He also asked if Mama Mohbad has ever called him to report any case of Mohbad being sick or being injected and water being poured on his head. Baba said no, that nothing like that of such happened. So thank you very much, Mr. Ishak. God bless you, sir. We were going to have the next person right now in the person of Grandma. But Grandma, please let us compress our questions, make it concise, straight to the point, so that Baba can answer us in the best way that he can. Thank you very much. Grandma, please, can we have you?
Thank you. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ jèrè àwọn tó kù lágbára Ọlọ́run. Ìdí tẹ̀mí fi pè ní pé nípa ọ̀rọ̀ kan tí wọ́n sọ nígbà kan tó ní kó má fẹ́ nìkan ní relevant, pé because tó bá fún ẹnìyẹn ní relevant, kò fẹ́ kí ẹjọ́ yẹn favour ọkọ ẹ̀, according to the voice kìíní tí wọ́n play ńgbà yẹn. So Ìbéèrè mi ni pé ṣé ẹ gbégbèsè kankan lórí ọ̀rọ̀ yẹn rárá? Because èmi rò pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó yẹ kó wà ní ọwọ́ agbẹjọ́rò yín. Ìdí tí mo fi gùnkè nìyẹn.
Lórí ìyẹn, mi ò gbégbèsè kankan lórí ìyẹn, ṣùgbọ́n bí ẹ ṣe sọ yìí sìn, màá lọ wá record yẹn, màá transfer sí Sanshitu, because èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí pé, ah, ó lè lọ fẹ́ bọ̀ ọkọ òun o, ó lè lọ fẹ́ bọ̀ ọkọ òun o. Oníkálùkù ló mọ ohun tí wọ́n ń bò, because tí ò bá sí ohun tí wọ́n ń bò ni tí dókítà sọ pé ẹ gbé lọ sí morgue, ó yẹ ká dá padà sílé, ó ní ohun tó fẹ́ ṣe, ó ní ohun tó fẹ́ cover, because bá sí ohun tó fẹ́ cover ni, ah ah, ọmọ 26 years, ẹ lè lọ embalm ẹ̀ sínú ilé. Èmi ò lè máa fojú rí òkú ọmọ mi. Ìta ló sùn ní ọjọ́ tá à ń sọ yìí. Ó sọ pé òkè, ẹ ká máa gbé lọ síbi tó ti máa sí so.
Then ìkejì ni pé irú àwọn ọ̀rọ̀ tí Bukky Jesse play ńgbà kan tí wọ́n ní ìyá Mohbad sọ nípa Wùnmí, ǹjẹ́ gbé ní ìgbésẹ̀ kankan lórí ẹ̀ náà láti fún agbẹjọ́rò yín nípa ẹ̀?
Ṣé ẹ lè fún mi ní ẹ̀kọ́ fún sayọ̀ kan nínú ẹ̀ mà kí n gbọ́?
Ẹ̀hẹ́n. Níbi tí wọ́n ní tí ìyá Mohbad sọ pé like Wùnmí ológun ní òun ò lè jẹ́ kó pa òun bó ṣe pa ọmọ òun, like òun náà ń dorí ara òun ni, so bẹ́ẹ̀ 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 lọ. Mi mọ̀ bóyá ẹ gbọ́ fídíò yẹn lọ́dọ̀ Bukky Jesse.
Ẹ kú àkíyèsí mà.
Mr. Boluwatife, ladies and gentlemen, once you are being brought up on the panel, let us please mute immediately so that we don't disrupt the audio. Thank you very much. Baba, go ahead, sir.
Now, irú gbogbo tí ìyá Mohbad sọ,
Bẹ́ẹ̀ni.
mi ò lè máa ṣọ́ wọn lóhùn, but àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ó ní meaning.
Bẹ́ẹ̀ ni.
Just with my age ma, mi ò mọ nǹkan tó lè dẹ́rù bà mí pé wọ́n máa pa òun. Ìgbà wo ni ò ní kú? Kí wá sáyè, a dẹ̀ máa kúnjọ́ kan. Tó ń jẹ́ mo sọ pé bí ọkàn mi ṣe rí, mi ò mọ nǹkan náà tó lè dẹ́rù bà mí láyé ju ọ̀rọ̀ kú Mohbad. Mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi láyé tó lè tó ọ̀rọ̀ ikú Mohbad, pé tó ń bá sọ, wọ́n máa sọ pé kinní kan ẹ bó ṣe feel ní tiẹ̀ nìyẹn. Ohun tó dẹ̀ gùn tí ò lópin ní oògùn tó bá yẹ kó believe nípa yẹn, òun ìjẹ́ kó ń sọ̀rọ̀, òun forí ara òun pamọ́. Èyí ń sọ ń sìn pé kò sígbà tí ò ní kú o, kò sẹ́ni tó ju sáyé níbi. Mo rí ẹni tó wọ 120, 120, wọ́n lọ ń sa sóòrùn ni.
Kábíyèsí Ọlọ́run.
So ọjọ́ mélòó la fẹ́ lò láyé? I'm not going to 60. Mélòó ló kù tí ẹnìkan máa sọ pé òun dẹ́rù bà mí?
So
Mi ò lè sọ much nípa ẹ̀ because wérewère wà lára ẹ̀ ní ìwọ tó Àtẹ̀rù gbà ẹ̀ tó ṣe
Thank you very much, Baba.
Ẹ jẹ́ kí n sọ the last one. The last one ní pé ẹ má bínú, the last one ní wípé mi mọ̀ bóyá gbé ìgbésẹ̀ náà lórí àwọn ọ̀rọ̀ tí àbúrò ẹ̀, ẹ̀gbọ́n wọn sọ nípa àbúrò ẹ̀, nípa bí Mohbad ṣe.
Thank you so much, sir. Grandma, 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 ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ń gbọ́ yín,
I will speak it in English so that everybody can hear. You see, regarding whatever statements that everybody, anybody would have said that have one thing or another to do with this case, the legal team will take care of that. They know what to do. They know the kind of materials they will present before the court to do their jobs. So Baba, he has already affirmed that he has confidence in his legal team. So whatever statement is out there, one, if the legal team find it a material that is useful for their case, they will pursue it. And thank you very much for these brilliant questions, ma'am.
Hello.
Thank you.
Hello, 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 sir. Hello, sir. Like that woman, after this show, kàn pè mí, màá sọ nọ́mbà mi.
Yes, sir.
Anyone tó bá ní as recording, kàn send ẹ̀ sí mi, and màá send ẹ̀ sí lọ́ọ̀yà so that wọ́n lè ṣiṣẹ́ lé lórí. Ṣé gbọ́?
Ó dáa sir, ẹ ṣé sir.
Thank you very much, sir. Thank you, Grandma. Please let me remind us once again, ladies and gentlemen, as we come up, please let us make our questions very short.
That's all right.
And it will do this conversation a lot of good if we restrict our questioning to those two critical areas, those two critical questions that Baba is asking, saying, "What happened to my son?" And also, I want to know The paternity of that young little baby. Thank you very much. Can we have you now, Damsel Craft?
Bàbá, ẹ káàárọ̀ sà.
Ẹ máa.
Yes sir, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ sà. Ọlọ́run á dúró tì yín sà. Ẹ jọ̀ọ́ sà, mo kàn fẹ́ béèrè nǹkan lórí ọ̀rọ̀ àdúrà, pé kí ló dé tí ẹ ṣe yọ̀ǹda àdúrà kí wọ́n mú àdúrà sọ́dọ̀ débi pé àwọn kan wọ́n wá di bàbá fún àdúrà? Then lórí àdúrà náà, àwa ọmọ Nàìjíríà believe pé àdúrà ní ọ̀rọ̀ láti sọ, but the way tí King White tó di àdúrà mú bẹ́ni pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, èmi as a person, mo believe pé àdúrà kan ló pa Mohbad, but the way tí wọ́n ṣe ń di àdúrà mú pé kó má sọ̀rọ̀, àdúrà dẹ̀ need láti sọ̀rọ̀. Àwa àgbáyé a need àdúrà kó sọ̀rọ̀. A sọ pé òun ló pa ẹ̀gbọ́n ẹ̀. Ẹ ṣé gan sà.
Ẹ ṣe máa. Mo fi àkókò yìí pé bàbá wa Gani Adams, torí àwọn ni mo mọ̀ sí olórí OPC ní gbogbo àgbáyé àti ní Nàìjíríà àti ní òkè òkun. Wọ́n bá mi rọ King White tó fi ọmọ àdúrà ilẹ̀ fún mi. Lóòótọ́, àdúrà lè decide tó fẹ́ o, ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n dúró nídúró pé wọ́n má jẹ́ ọ̀dọ̀ mi, wọ́n má rí ìṣubú ìfúnradẹ̀ lóògùn àgbà. Ohun tó fi lè mú wọn tó jẹ́ kàdúrà dọ́dọ̀ mi, tó lè dúró ti bí bàbá wọn, òun náà mo fi ń pe bàbá wa Gani Adams. Wọ́n bá mi ṣe ìpàdé lórí ọ̀rọ̀ OPC, lórí àwọn OPC. Wọ́n fi ọmọ mi lẹ̀ fún mi ni mo sì bí mi ò lè fi OPC sọ. Ẹ jọ̀ọ́, bàbá wa Gani Adams, mo bẹ̀ yín ni o, orí ìdọ̀bálẹ̀ mo wà o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi pe King White o, wọ́n fi àdúrà lẹ̀ fún mi o. Ilé bàbá ẹ̀ wà ní Kòròdú o, ẹ bá mi júwe ọ̀nà fún o.
Ẹ ṣé gan sà, Ọlọ́run á dúró tì yín sà. Thank you so much, sir. Thank you, sir.
Thank you very much, Ms. Damsel. Ms. Damsel was asking if Baba has done anything regarding if Baba has done anything regarding Adura, why Adura has not come forth, why Adura is not going to him. Baba stated categorically that Adura is an adult. However, he is pleading with the Oodua People's Congress head that they should release his son and let him come back home. They should release him to come back to his father, like the prodigal son. They should let Adura go. Thank you very much. Now we'll have Mr. Vengeance, General Vengeance. I'm sorry, General Vengeance. Please go ahead, sir.
Thank you very much. God bless you all. My greetings to Emperor Joseph Aloba. It shall be well with you, sir. You are doing great, sir. And God has not finished with you. And God that has started his good journey with you will take you to Canaan land, whether enemies like it or not. Bàbá, mo kàn fẹ́ kẹ́ bá mi ṣe àdúrà fún àwọn tó máa ń sọ pé ẹ fẹ́ justice. Ẹ jẹ́ bá mi ṣe àdúrà fún wọn. Àwọn tó ní pé ẹ fẹ́ justice yẹn, kí lẹ yìí sọ sí ọ̀rọ̀ wọn? Bóyá àdúrà, bóyá bí èpè, ẹ jẹ́ bá fi kankan ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀.
Ẹ mo ti sọ̀rọ̀ náà ṣáájú pé gbogbo ẹni tó bá lè dúró níkọ̀rọ̀ yàrá yìí tó sọ pé justice kọ́ lè mú wá, tó ní ṣé bó ṣe yẹ kí n máa ṣe ni mò ń ṣe yìí, irú ẹni bẹ́ẹ̀ á sọ ọmọ nù, á wá ṣe sample fún mi.
Àṣẹ.
Bó ṣe yẹ kí n ṣe, á padà wá ṣe fún mi.
Àṣẹ.
Torí mi ò ṣẹlẹ̀ sí mi rí.
Àṣẹ. Ẹ ṣe jọba lọ́ba.
Nǹkan tí mo ní ni mo dẹ̀ fi ń wá justice yìí. Ọ̀rọ̀ ẹnu tí mo lè sọ náà ní mi ò lágbára mi, kápẹ́ńtà ni mí. So wọ́n dẹ̀ lọ ń block gbogbo ibi tí ó yẹ kí n ti rí justice. Gbogbo ìrìn tí mò ń rìn, wọ́n ní òfo ni, wọ́n ní mi ò lè rí, wọ́n ní ṣé justice ni mò ń wá yìí? So tọ́mọ tí ẹ bá kú, á wá ṣàlàyé bó ṣe ń wá justice.
Thank you very much, Baba Lọ́ba. And then mo fẹ́ bí question lọ́wọ́ yín. First time mo dẹ́gbẹ́ máa bí question. Okay, mo ní question méjì mo fẹ́ bí lọ́wọ́ yín. Ẹlẹ́kìnní, bàbá aríníta tí Arífálájogún, ọmọ ọ̀dọ́ olè tó ń post káàkiri wípé òun send owó kan sí yín ní January ní last year. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá a sọ fún ọba 1.9 tó wà ní bí báyìí. Ṣé lóòótọ́ ni Arífálájogún, ọmọ ọ̀dọ́ olè, ṣé lóòótọ́ ló send ₦150,000 sí yín?
Sir, mi ò fẹ́ bà ẹnikẹ́ni ní orúkọ jẹ́. Ṣé rí, tí ẹnu bá jẹ ojú màmá tì í, ó jẹ́ kan nínú àwọn tó ń wá justice, ìyẹn Arífá. Ó náà ní proof pé òun fún mi lówó, bóyá wọ́n rán sí mi tó jíṣẹ́ ni o, ṣùgbọ́n mo rí wípé ẹni yìí, mo fojú sọ pé most of àwọn tó rán sí mi kò jíṣẹ́ fẹ́mi tí ìkan náà ti sọ. Now wọ́n ní kó gba hòtẹ́ẹ̀lì fún mi, mo gbọ́, mi ò bí léèrè because Oníkálukú náà ló ń jẹ lórúkọ Mohbad, ṣùgbọ́n ẹni tó bá wá jẹ Mohbad, tó tún wá gbọ́ owó yẹn tó ti fi gbógun tì mí, àwọn máa gbógun tì í. So tó bá lóun send owó sí mi, tí mo dẹ̀ sọ pé kò send owó sí mi, ẹni kó send receipt yẹn sí gbogbo ayé káyé rí, so that màá mọ̀ pé ó send owó sí mi ní ìgbà kan. Ṣùgbọ́n mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, èyí tó ṣe count nínú owó tó gbà lọ́wọ́ mi is 950,000. Ẹ lọ́ mọ̀ pé
950,000.
Ẹ̀hẹ́, ó kù 50,000 kó pé 1 million.
Kò dẹ̀ send 150,000 sí yín.
200. 200 kan, mo fún 700 nígbà tó náà nídìí lọ́ọ̀yà, ó di nine. Fúnra mi mo voluntary, nígbà tí mo rí pé wà ń send, mo lọ fún ìyàwó ẹ̀ ní 50,000. After that, mo tún lọ kí nínú cell yẹn, mo tún fún 20,000, ó kù 30,000 kó pé 1 million.
All right.
So owó tó bá send sí mi, á wá yọ kúrò nínú ẹ̀.
So bàbá, ẹ ṣe gan, nítorí fún àǹfààní àwọn tó ń gbọ́ wa, Arífálá jogún ọmọdé lè ó lọ post fake receipt kan sí orí Fábónì tí wọ́n ń gbé káàkiri, tí wọ́n fi ń drag Emperor Joseph Alọ́ba. Òun lè ti gbọ́ lẹ́nu bàbá Alọ́ba yẹn o, nípa Arífálá jogún ọmọdé lè kò send owó sáwọn o, òun gan ló tún gba almost ₦1 million ní ọwọ́ àwọn o, kí gbogbo ilé máa fi etí gbọ́ o. Ṣẹgbọ́ ẹlẹ́kẹta, bàbá, ẹ jọ, nígbà tí Sanshitu tó béèrè lọ́wọ́ nọ́ọ̀sì wípé mo sọ fún ẹ pé ìwọ ló pa Mohbad, àwọn èèyàn sọ pé nọ́ọ̀sì fèsì kan pé rárá o, èmi kọ́ mo pa o, ẹni báyìí ló pa. Ẹ jọ, kí lèsì tí nọ́ọ̀sì yẹn fi sílẹ̀ fún wa?
Ohun tí mo rí ní ọ̀rọ̀ náà sì ni pé ó bú sẹ́kún ní àkókò yẹn wípé òun kọ́ ló ń pa Mohbad, torí pé normal treatment tó yẹ kó ń fún ló ń fún. Bẹ̀bẹ̀ bàbá jẹ́ kó mọ̀ pé ohun tó fi lè mú kó apply injection tí ò kì í ṣe doctor tó prescribe, o mọ tó ń ṣe ẹni, o dẹ̀ bẹ̀ sí apply injection ní bàbá fi sọ pé ìwọ ló pa Mohbad. Òun dẹ̀ ń sọ nínú àlàyé ẹ̀ wípé òun kọ́, pé ohun tó yẹ kó ń fún as normal thing ló ń fún. So ó dẹ̀ bú sẹ́kún ní àkókò yẹn. Ní tí mo rí lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Okay, thank you. So nọ́ọ̀sì kọjá lé olóńkọ́ ló ń pa Mohbad. Therefore, ẹni tó pa Mohbad, ó mọ rẹ̀. Nọ́ọ̀sì dẹ̀ sọ pé òun kọ́ ló ń pa Mohbad. Now ó ti yé wa, a ti mọ ẹni tó pa Mohbad. Wọ́n fẹ́ kí nọ́ọ̀sì kó gba ikú ẹni tó pa Mohbad kú ni. Nọ́ọ̀sì dẹ̀ ti di aríkúyẹrí, ó lóun kọ́ ló ń pa Mohbad. Therefore, ẹni tó pa Mohbad gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó ti máa gbé ẹnu sí mice, nítorí pé àwọn kan dunnú, wọ́n ń yọ̀, wọ́n ń ṣèdí wúkẹ̀wúkẹ̀ wípé nọ́ọ̀sì ti gba kú ẹni tó pa Mohbad kú. Ẹ ti ń gbọ́, nọ́ọ̀sì lóun kọ́ ló pa Mohbad o. Àwọn àdé mọ̀ wípé Wùmí Cynthia Adébánjọ, ọmọ Ọlájùmọ̀kẹ́, ọmọ ọmọ Ìyábọ̀, òun ló pa Mohbad. God bless you, Emperor Joseph Aloba. Bye.
Thank you, sir.
Thank you very much, General Vengeance. Thank you so much. Ladies and gentlemen, General Vengeance came up and asked Baba to say a word or two for those people, those folks that are saying that Baba is not truly seeking justice. And Baba also did what's right by placing all of them before God Almighty, so that's asking that whatever he is going through right now, that they too may experience more. General Vengeance also asked Baba for the reaction of the nurse when it was put to her that she killed Mohbad for that she killed Mohbad for what she did. Baba said that in her narration, the nurse busted into tears, saying that she did not buy the boy. General Vengeance also asked Baba to do accountability regarding Arifa that is going about saying that he has been sending money to Baba on several occasions. Baba went into the accountability of how much money he, Mr. Joseph Aloba, has sent to Baba, and Baba accounted for 970,000 naira, just 30,000 short of 1 million that flowed from Aloba into Arifa's pocket. Thank you very much, General Vengeance. We will now have Miss Rita Ojo. Let's keep the question short and straightforward so that Baba can answer us concisely. Thank you very much.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Yeah. Ẹ jọ̀ọ́, question méjì mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ti lọ sí hospital tí ọmọ yín tó ná gbọ́mọ yín lọ? Ṣé ẹ ti lọ find out bóyá ẹ̀yin fúnra yín gan ẹ lè gba report yẹn sọ́wọ́ fúnra yín? Ẹ̀yin gan tẹ́ jẹ́ bàbá ẹ̀ ní report ẹlòmíì níta.
Tó ń pè ní DJ Bami, whatever, ó ní report ṣẹ́yìn gangan ò lè lọ́bẹ̀. Secondly, ọmọ yín, mo mọ̀ pé ẹ̀ ń try, ó ní kò fẹ́ wá bá yín. Ẹ̀yin gan ẹ dìde, ẹ má pẹ́ ọba kankan, ọmọ yín ni, ẹ̀jẹ̀ yín ni. Ẹ lọ sí ibi ẹgbẹ́, ẹ má àwọn boys dání tó bí age ọmọ yín ládùúgbò, kẹ lọ kó tẹ̀ jọjú sí yín, kẹ fẹ́ rí. Ẹ má mú kúrò ńbẹ̀ pé ẹ tẹ̀ fẹ́ rí àdúrà sójú, kẹ sọ̀rọ̀ ní mọ́tò, kẹ bá sọ̀rọ̀ sí bàbá sọmọ. Ọtún bá tún jọjọ́ mi, kẹtún pàdé bí nǹkan, kẹtún lọ, kẹ pàdé, kẹ jókòó, ẹ má filẹ̀.
Ṣe mà.
Ẹ sà.
Ẹ ṣe rí till now, mi ò mọ ibi tí àdúrà ń gbé. So ẹni tí àdèmọ́bi tó ń gbé tó wà ní island láì fún yàn ládírẹ́sì tí mi ò dẹ̀ ní nọ́mbà ìdání, ó difficult. Now, ẹni kí n gba doctor report àbí?
Mo ní sẹ́yìn náà ti lọ sí hospital tọmọ yín kú sí? Ẹlòmíì ló sọ là ń gbọ́ pé ó ní kìnìyẹn yẹn dání. Ṣé ti lọ síbẹ̀ kẹ́yìn náà lè find out bẹ́ẹ̀ wọ́n lè fẹ́yìn náà?
Èmi ò lọ sí Kurame hospital, but mo ti wá one way of order tí mo fi lè gba death certificate jáde. Wọ́n béèrè a lot of questions lọ́wọ́ mi. Even local government tí mo lọ, tí mo ní kàn issue death certificate fún mi nípa Mohbad, ṣé nígbà tó gbọ́ orúkọ yẹn báyìí, ẹni yẹn ò lè issue ẹ̀ fún mi o. Ẹni yẹn sọ fún mi wípé torí pé autopsy ò tí ì sọ ikú tó pa Mohbad, kò lè jẹ́ kóun issue ẹ̀ pé ah, death certificate lélẹ̀, mi ì tí ì rí gbà tí náà gbogbo bẹ̀ ni mo ti lọ. So nípa pé kí n padà sọ́hùn, doctor report for me, mi ò gbọ́ nìkan tí mo fẹ́ fi ṣe. Wọ́n ti kọ́ lẹ́ẹ̀kan. So tí bá tún ṣẹ̀dá lọ ń bá wọn ṣé mi pé bàtí wọ́n sọ̀rọ̀ nípa wọn sí pé ah, àwọn náà gba Mohbad sí sórí bẹ́ẹ̀dì o fún 20 minutes kan tó ṣẹ̀ wá sọ pé ó ti kú, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n debunk ẹ̀ pé there is nothing like that. Hello?
Ó lòun lọ sí àwọn open interview.
So gbogbo àgbáyé ló dẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. So tó bá lè reject ẹ̀ bẹ́ẹ̀, anything tó bá sọ fún wọn, àwọn gan wà careful now láti ṣe anything because orúkọ hospital wọn ò gbọdọ̀ bàjẹ́ pé à àwọn ló pa Mohbad. Àwọn náà ti sáré debunk ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. So èmi ò tí ì lọ síbẹ̀. Ìyẹn mo sọ pé tìfura tìfura náà máa wà. Tí nǹkan bá débẹ̀ gan, bóyá náà ṣe lè attend sí mi, because bí mo ti fẹ́ gba death certificate, wọ́n sọ fún mi pé until tó bá lè sọ pé ikú báyìí ni ó pa Mohbad. So ẹ jẹ́ ká ní sùúrù. Tí autopsy and the pathologist bá ti give result, a lè ṣe the next thing tó yẹ ká ṣe. Ẹ ṣé gan ni mà.
All right, thank you very much. The last question was about why Baba has not gone for Adura, because he's his son. We should all keep in mind that Adura is not a minor. Adura is an adult. So we call on whoever is holding him back to release Adura and let him go. Let Adura go home to his parent like the prodigal son. And the lady also asked if Baba have gone to the hospital to obtain not the death certificate, but the doctor's report. Baba said, excuse me, he has not gone there. Well, whoever the report has been issued to will surely come and produce it. And we are very sure that the hospital have a record of every document that they issued out. So that is not a problem. So we go to the next person now, in the person of Lizzie Alabi. Please, ladies and gentlemen, let us keep the question concise and straightforward so that Baba can answer it in the easiest possible way. Thank you very much.
Ẹ kálẹ́ bàbá, ẹ kálẹ́ bàbá, ẹ sà, ẹ ǹlẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Iṣu ọmọ àwọn tó kù àjìnà fún yín jẹ nínú àlàáfíà, kò ń ṣe nínú àìsàn, lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Ẹ pẹ̀lẹ́ sà. Mo kàn wá encourage yín náà ni pé ní agbára Ọlọ́run, bí Jésù ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, a máa rí justice. Interview kan tọmọ yẹn tó ṣe ni mo ṣe torí ẹ̀ gùnkè tó ní mo fẹ́ kẹ́ alert Sanshitu. Mummy Rich Grace ti ní ká máa pè wọ́n ní Dr. Shitu. Wọ́n ní kẹ́ ẹ alert, mo fẹ́ kẹ́ ẹ alert wọn pé ọmọ yẹn sọ pé nọ́ọ̀sì méjì nínú interviews tó ń grant kiri, nítorí pé ẹkùn ti mẹ́ran ẹ̀, ẹkùn ó ti mú ẹran ẹ̀. Ṣó ti yé yín bàbá? Pé ó sọ pé nọ́ọ̀sì méjì ló treat Mohbad, ìkan sùn mọ́jú. Kí Sanshitu kan pé ọmọ yẹn padà, kán bá wa sọ fún pé kó wá sọ nọ́ọ̀sì tó wá tó sùn mọ́jú pẹ̀lú ẹ̀, kí ló wá treat. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀mí ṣe gùnkè nìyẹn.
Ẹ ṣé gan ni bàbá, God bless you. Justice yìí, a máa rí gbà lójú ẹ̀mí gbogbo wa ni.
Ẹ ṣé mà.
A dẹ̀ máa fọpẹ́ fọlọ́run nígbẹ̀yìn. Ojú àdúrà ò ní tì wá. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń ṣe takuntakun wọ̀nyí, Ọlọ́run á dúró tì wọ́n, wọ́n ní fi irú ẹ̀ gbà á. So ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa àwọn tó máa ń cut fídíò ẹ̀yẹn kó tó lọ erase ẹ̀, kán bá wa mú, kán bá wa gbé fún SAN Shittu. Ó ní nọ́ọ̀sì méjì ló wá treat Mohbad, so a ti rí kan, ìkejì tó ló sùn mọ́jú, a fẹ́ mọ nǹkan tó wá treat. Thank you so much. God bless you, sir. Thank you to everyone. Thank you.
Thank you very much, Miss Lizzie Alabi. Ladies and gentlemen, Miss Lizzie Alabi was also asking and about video recordings and interviews that Omowunmi has been making. Again, this goes to the legal team headed by Dr. Shitu. They know what to do. If there is any material out there that can help their case, we believe, and Baba also believe, that they will go for it and include it in their file. So there is no cause for alarm when it comes to whatever recording or any material that is out there that can help the case. Thank you very much. Oh, then we go to the next person now, Fad. Fad, Mr. Fad or Miss Fad, I'm sorry. You can go ahead. Let's keep it short and simple, straight to the point. Thank you very much, sir. Is Mr. Fad? All right, Mr. Fad is not ready for us. I think we should go to NGO Bosunbola. NGO Bosunbola, if you're ready for us, you can go ahead and mute and speak to Baba Aloba.
I'm here now.
I'm ready.
Why should you omit me?
I'm ready. Olori Aloba is always ready. So, good evening, everybody. Okay, I want Baba Mohbad to be with me.
Okay, yeah, you can just hold a second for Baba to get settled and then you continue. While Baba is, please let us try as much as possible.
Hello, Mr. Mr. Tarzan.
Yes.
Mr. Tarzan, why do you drop me just now?
Yes, sir.
I'm about to talk and you drop me.
Hello, hello, sir. Are you? I'm sorry, I didn't drop you. I was asking you to speak.
I'm Prince Prince Faki. Prince, after that fad, I'm the next person, and you drop me.
No, I didn't drop you. No, I didn't drop you, sir. Probably it's a mistake.
And someone dropped me. That's why I come back.
It could be a mistake, sir. It could be a mistake.
So I'm the one to talk now.
Okay. All right, no problem.
So,
Mommy Ileri Oluwa, you hold a moment.
Baba.
All right, Mr. Prince, please go ahead, sir.
Bàbá, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á tù yín nínú.
Yes, sir. Àmín Jésù.
Nǹkan méjì péré mo fẹ́ fi observation yín sí. Ẹnìkan ti sọ ẹyọ̀kan lẹ́ẹ̀kan, but ẹ get ọ̀rọ̀ yẹn dáadáa. Bóyá torí àwọn kan tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ get ọ̀rọ̀ yẹn dáadáa. Nǹkan tó sọ ni wípé ó ní doctor's report yẹn, nígbà tẹ́ ti wá mọ̀ pé ó wà ní ọwọ́ ẹni báyìí báyìí báyìí, which is ìyẹn iṣẹ́ SAN Shittu nìyẹn. You two kì í ṣe hospital second one yẹn náà ti fún wọn. Hospital tó kọ́kọ́ gbé lọ, ibẹ̀ náà ti fún wọn ní doctor report. The first hospital tó ti establish pé ọmọ yẹn ti kú, kó tó di pé wọ́n tiẹ̀ wọ́n rò pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé doctor report tó fún wọn bẹ̀ yẹn, àwọn nǹkan tí wọ́n kọ sí wọn ò lè mú jáde, torí ẹ̀ náà tó ṣe gba another hospital lọ. As a father of that deceased, you have the right to go to that hospital, collect for the duplicate. They must have a copy there. The doctor that issued that doctor report must have a copy. Then they can give you a photocopy of that copy. Must be with you. It's your own property too, because it is your son. Ṣé ẹ ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín sà.
Bàbá ò sí bẹ̀ yẹn o.
Go ahead. He's listening to you, sir.
Mo wà pẹ̀lú
Ẹhẹ́n, ọ̀rọ̀ tá à ń sọ yẹn ó wà very very important.
Now, hello. Hello.
Ṣé à ń gbọ́ yé mi náà ń gbọ́ yín?
Ṣé rí Ní ọjọ́ yẹn ní coroner, nígbà tí nọ́ọ̀sì make mention pé ẹni báyìí ló gba doctor report, bàbá láti sọ fún judge Wípé òun ní láti pe doctor yẹn kó wá sí coroner. Ǹjẹ́ nǹkan mi? But Judge ò tí grant ohun tí bàbá sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi, sir? Wọ́n sọ ti mention doctor pé ó give doctor report.
Mo ń gbọ́ yín, sir.
Immediately ni bàbá ń sọ fún judge pé òun fẹ́ invite doctor yẹn kó wá sí coroner.
Yeah, ẹ ṣe gan.
Now, gbogbo ìgbésẹ̀ Máa sọ fún bàbá sẹ́ni bẹ́ẹ̀ ṣe bá mi sọ yìí, ó wà òkè.
That is a good advice.
Màá sọ fún bàbá ìgbésẹ̀ tí wọ́n máa gbé nípa ẹ̀, bóyá ó máa pe doctor yẹn gangan wá kó wá jẹ́ witness ni, because wọ́n fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́, wọ́n dẹ̀ fẹ́ bà ilé iṣẹ́ ẹ̀ jẹ́.
Doctor ẹ gan, even gan tẹ bá gbà gan, doctor náà ní láti wá bẹ̀ láti wá clarify pé nǹkan báyìí ni mo fún wọn, nǹkan báyìí ni mo fún wọn, because tó o bá ní reason ni wọn ò ní tọ́jú ẹ̀. Because nínú ọ̀rọ̀ tí ọmọ yẹn tún sọ, another thing tó tún wà very very important, ó ní lọ́ọ̀yà tòun àti lọ́ọ̀yà Mohbad, ó bá wọn dé hospital yẹn. Kí ni reason tí wọ́n fi gba tó fi pe lọ́ọ̀yà tẹ̀léra wọn lọ sí hospital yẹn? Ó ní lẹ́yìn tó tún wá kúrò ńbẹ̀, wọ́n lọ sí police station pẹ̀lú lọ́ọ̀yà yẹn àti lọ́ọ̀yà Mohbad. Kí ni reason tí wọ́n fi ń tẹ̀lé wọn káàkiri? Ṣé àwọn ló lọ́mọ ni? Ṣé lọ́ọ̀yà náà máa pè tí ọmọ bá kú ni? Then Ẹ excuse me, sir, ẹ jẹ́ kí n láǹsà, ẹ jẹ́ kí n láǹsà.
Hello, sir. Wọ́n ti invite
Another thing ni wípé nígbà tẹ́yìn wá débẹ̀ lálẹ́, tẹ́yìn wá débẹ̀ yẹn, torí a rí i pé ọ̀rọ̀ yín ò change lájọ tẹ̀tí ń sọ, ẹni kan mú yín lọ sí police station. Ṣé ẹ mọ̀ pé olórí burúkú làwọn ọmọ yẹn? Ẹ mọ̀ pé police station míì náà wá mú yín lọ, because police station tí wọ́n lọ yẹn, ibẹ̀ kan náà mú yín lọ. Are you aware of that? Ṣé wà aware bẹ́ẹ̀ pé kì í ṣe police station?
Mo wà pé
Pé kì í ṣe police station tó lọ tí wọn ò rí police certificate yẹn gbà, ìyẹn kọ́nà mú yín lọ police station míì tó jìnnà sílé ibi tí òkú yẹn kú sí, tí ò sí ní jurisdiction bí òkú yẹn, ibẹ̀ náà gbé yín lọ, ibi tó mọ̀ yàn tí wọ́n gbé yín lọ. So you need to write this thing, what I'm saying now, you need to write it down and fight that in the next coroner inquest. You have to raise it up with wọ́n gbọ́dọ̀ pé àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn, wọ́n pè wọ́n wá sí coroner inquest yẹn. Nǹkan tí wọ́n ń tẹ̀lé àwọn ọmọ yẹn káàkiri lọ police station, àwọn náà lọ block case yẹn ń bẹ̀ yẹn. They have to come out and say reason tí àwọn fi ń tẹ̀lé wọn lọ sí hospital àti police station. Then wọ́n dẹ̀ tún mọ̀ wípé wọ́n ti gba doctor report ní first hospital tó gbọ́mọ yẹn lọ, tó dẹ̀ wà lọ́wọ́ wọn, tó dẹ̀ wọ̀n sí gbogbo wọn pé àwọn ti gbà á. Wọ́n wá tàn yín lọ sí another police station, wọ́n wá mú sílẹ̀. Ó yẹ kó seize license àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn. They need to suspend them from bar and seize their license.
Thank you very much, sir. Thank you, thank you, Mr. Prince. You have made very important points, and we believe that the legal team of Baba, they are also paying attention. All of these areas and angles that you have raised, I believe, and I know Baba believes as well, that the legal team will be looking into this area. Thank you very much, Mr. Prince. God bless you. We now have the next person to speak, which is Mrs. Mommy Ileri Oluwa. Again, ladies and gentlemen, let us compress our questions. Go straight to the point.
Ẹ káalẹ́ bàbá.
If your questions has been asked before, there is no need for repetition.
Ẹ káalẹ́ bàbá Mohbad. Ẹ káalẹ́ sà. Ọ̀run á fún yín lókun àtagbára o. Ẹ̀mí gígùn àtàláfíà, ọ̀run á fi jogún fún yín lórúkọ Jésù. Ẹ ní ṣe lásán o. Lálàá yín ò ní já sásán. Gbogbo àwọn ẹni ibi tán dẹ̀ dúró sínú justice yìí tán ní wọ́n fẹ́ ṣe yín níkà àbí wọ́n fẹ́ pé à ní gba justice yẹn lójú wọn, a máa gbà á lẹ́yìn wọn lórúkọ Jésù. Orí yóò ní gbàbọ̀dé o. Ẹ ò ní fojú sunkún ọmọ mọ́ o. Ẹ̀hẹ̀n. Bàbá, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sà. But kí n tún béèrè question yẹn, mo fẹ́ kọ́kọ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan. Ṣé mọ̀ pé ìgbà tí Mohbad kú, ẹ lọ sí inquest, ẹ̀yin náà ẹ lọ give testimony yín, ẹ ṣàlàyé nǹkan tẹ mọ̀, ṣó yé yín sà? So ìgbà tẹ dẹ̀ ṣàlàyé àwọn nǹkan tẹ mọ̀, but ó wá ń rú mi lójú pé ṣé ìyá Mohbad, ṣé àwọn náà wọ́n ti pè wọ́n kó wá ṣàlàyé nǹkan tó mọ̀ ní inquest yẹn ni látìgbà tí inquest ti ṣẹlẹ̀ ni?
Yeah. Ọjọ́ kan náà wọ́n pe àwa méjèèjì. Bẹ́ẹ̀ ni, a ti sọ̀rọ̀.
Ok, torí èmi ń wò pé pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ìyá Mohbad lọ ń sọ kiri pé ẹ mọ̀ ẹ lágbájá ló wá gun pa o, tàmàdò ló wá ṣe kinní kan o, kinní kan kinní kan o, pé ó yẹ kó rìkọ́ ìyá Mohbad, kó gbogbo nǹkan tó wá ń sọ yẹn, kó padà wá sọ nínú court, kó padà wá sọ.
Bó ṣe jẹ́ nǹkan tó rí yẹn kó wá sọ. So nǹkan tí mo ní kí n béèrè nìyẹn, sir. Ẹ ṣé, sir. All right, sir.
Thank you.
Yes, sir. Ó dà sir.
Thank you very much, Mrs. Mommy Leroluwa. She was asking Baba if at the time that Baba was invited to the coroner inquest to give a statement, if Mama Mohbad also was there, and Baba answered and said she too was there. She gave her own testimony, and the records are there. Thank you very much. We go to the next person. We go to God's grace. God's grace.
Bàbá ní ogun àbá ìní mo rí kí o ikú ọ̀rọ̀ ọmọ lágbára Ọlọ́run, èèyàn kò kù à ń tọ́jú ní lágbára Ọlọ́run o. A dà rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad lágbára Ọlọ́run. Ọmọ adó ni mẹ̀yà, adó ọ̀rá ni mẹ̀yà, amúkàrà sábẹ́ ìwùjẹ lẹ́jọ́ òkẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni ìyókùn lè gbé ní Canada ni mè gbé, Canada ni mè gbé. Ìkíní ìbéèrè.
Wọ́n rí pé gbùmọ̀ gbóhùn rẹ èmi bọ́ lẹ́nu mi pé ṣe sọ.
Bẹ́ẹ̀ ni, inú rẹ̀ dùn, inú rẹ̀ á dùn kálẹ̀ àbá wí àrùn ìṣòro lórí ọmọ lágbára Ọlọ́run, wí àrùn ìṣòro lórí ọmọ rẹ mọ́. Ìkíní ìjàre ṣírí ẹjọ́ sọ Yorùbá torí àwọn tó kù tán gbọ́ Èkìtì ká má ní ṣe là ń ṣe pàṣíà. Ẹjẹ́ sọ Yorùbá. Ẹjọ́ sà, nípa ti nọ́ọ̀sì yẹn, Mohbad kọ́ ló treat ní on the 12 tó wá yẹn o. Set up ní nọ́ọ̀sì yẹn. Mohbad kọ́ ló treat, Àdúrà ló treat. Tọrọ mi lé lórí torí ó lóun rà àdúrà sójú. Àdúrà ló treat náà the 12. Mohbad ti kú láti on the 11 September, sà. Ó ti kú láti on the 11 torí Darosha sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní Mohbad ti ń rùn nígbà tó máa dé hospital. Mohbad ò lè máa rùn láàrin 2 hours tó kú. Ṣé ẹ gbọ́? Mohbad ò lè rùn láàrin 2 hours tó kú o. Ó ti ń rùn kó tó bẹ̀rẹ̀ sí ní gbé hospital wọ̀nyẹn. Ó ti kú láti on the 11th. Àdúrà ni wọ́n set up tán pretend as if it's Mohbad. Ìyẹn lọ bẹ́ẹ̀ sà. Ìkejì sà, ẹ̀ Wùmí sọ nínú ọ̀rọ̀ ẹ̀ sà, ẹ jọ̀ọ́ sà, gbogbo àwọn interview Wùmí yẹn, ẹ bá wa kó jọ fún bàbá Ṣítù kán wò ó dáadáa. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú. Ọ̀rọ̀ yẹn ní meaning, sà.
Mo gbọ́ yẹn bẹ́ẹ̀.
Ó ní ikú tó yẹ kí Mohbad ní Liam kú ni Mohbad kú. Ìyẹn ní meaning, sà, ó ní meaning dáadáa. Then ìyá Mohbad nínú interview tó ṣe pẹ̀lú BBC, ó ní Mohbad kú ní Monday on the 11. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa note yẹn náà, ó di méjì. Gbogbo ẹni mò ń note, mò ń kọ sílẹ̀ ní torí èmi gan ò sùn lórí ọ̀rọ̀ justice yìí. A máa rí justice fún Mohbad ní agbára Ọlọ́run, àníṣe lásán. Then gbogbo interview tí Wùmí ń ṣe sà, ó ń contradict. Wọ́n bá wò dáadáa, ẹni tó lọ́pọlọ tó bá wo nǹkan tí Wùmí sọ, ó mọ̀ pé kò bára wọn mu. Òfo ló ń sọ lẹ́nu, òfo ni Wùmí ń sọ lẹ́nu sà. Èyí tó dàbí rẹ̀ ni pé kí bàbá Ṣítù kan jọ kán máa list àwọn interview wọ̀nyẹn, kán máa listen sí, kán kó gbé ẹ̀ pọ̀, ká lò ó as evidence ní court.
Wọ́n ti padà pé náà bẹ́ẹ̀ wọ́n máa padà pé.
Ṣe get right, sir? Then Wùmí sọ pé nọ́ọ̀sì méjì, ó dárúkọ nọ́ọ̀sì méjì. Tẹ́bá ìjà tí mò ń jà lórí Facebook, torí àwọn kan wà lórí ibẹ̀ pé wọn ò gbọ́ ọkàn tó ń ṣẹlẹ̀ dáadáa. TikTok la ti ń dì pẹ̀lú òkú Mohbad. Àwọn Facebook, Instagram, etí wọn ti di wọn ọmọ kan tó ń ṣẹlẹ̀. Ìjà ni mò ń jà ọ́, everyday ni mò ń jà ń bẹ̀ pẹ̀lú comment section wọn bẹ̀. Wùmí sọ pé nọ́ọ̀sì méjì, ó dárúkọ nọ́ọ̀sì méjì tó wá. So ẹjọ́ sọ gbogbo wọn yẹn ní kẹ́ ẹ bá wa fojú tó sà. Ẹjọ́ tó lọ lọ́run abẹ̀yìn, ẹ bá wa mójútó àti gbogbo interview tí Wùmí ṣe, ẹ bá wa kó gbogbo ẹjọ́ kẹ́kọ̀ọ́ fún Sanṣítù kán wọ́ọ̀kì lórí ẹ̀. Àti ìyá Mohbad náà sà, ó gbọ́dọ̀ wá sí court kó wá jẹ́jọ́. Ó mọ̀ kó tó pọ̀ ọmọ ẹ̀, torí ó sọ pé on 11 ni Mohbad kú tó pé òun tó orí tó orí fìrí ẹ̀. Ó sọ, ó lóun orí fìrí Mohbad, ó ló pa kò rí fìrí, ó wà ń bẹ̀. Then nígbà tí nọ́ọ̀sì ń sọ̀rọ̀ ní inquest sà, ṣé àwọn pé ó lóun ò mọ̀ yín rí, ó lóun tiẹ̀ pàdé yín rí, bí kò ṣe orí íńtánẹ́ẹ̀tì ló ti rí yín. Ó ní except ìyá Mohbad. Wọ́n dá ọmọ lẹ́nu wọn ọ̀dẹ́ kó sọ̀rọ̀ tán. So definitely sir, ìyá Mohbad wà ń bẹ̀ nígbà tí Mohbad kú o. Ó wà ń bẹ̀, ó dájú pé ó wà ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn ó deep gan sà. So lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ fún Mohbad. Ó dá mi lójú tó yẹ bí kò kì í sùn. Mò ń gbàdúrà, mò ń náwó, mo dẹ̀ ń gbàdúrà pé Mohbad máa rí ìdájọ́ òdodo. So ọ̀rọ̀ mi ò jù yẹn lọ sà. Ẹ ṣeun gan sà.
Thank you very much.
Let me move now. Thank you so much.
Hello, ma.
Mo ń gbọ́ yín sà, mẹ́gbọ́ yín, mẹ́gbọ́ yín.
Ẹ message mi ní WhatsApp, màá lè send nọ́mbà mi sí yín. Màá lè jọ sọ̀rọ̀.
Ok, ó dáa sà, màá ṣe bẹ́ẹ̀, màá ṣe lórí kíní níbẹ̀ lórí ibẹ̀, màá inbox lórí TikTok yẹn, àfi nọ́mbà rìn, so màá yóò àpè yín. Ìmọ̀kànrin balẹ̀, ọlọ́kàn balẹ̀, Ẹ̀mílálẹ̀ òkèrè dúró tì ọ́ àbá. Ẹ̀mílálẹ̀ òkèrè dúró tì ọ́.
Olùkẹ́rẹ́ gan yá kí mi lẹ́kọ̀ọ́.
Màá yá kí ọ mẹ ní Canada má ti yá lé mẹ bọ̀ nínú sí ẹ má ti yá lé màá yá kí ọ lẹ́kọ̀ọ́ mọ́kàn rẹ balẹ̀ òdájọ́ òdodo á fara lórí ikú Mohbad.
Hello. Hello, Daddy. Hello, sir.
Thank you very much.
Mr. Kazan, sorry.
Yes, sir.
Before you proceed, ẹ jọ̀ọ́ Daddy, ẹ jẹ́ ká avoid any discussion lórí nǹkan tí ó bá ṣẹlẹ̀ ní court on social media. Authority ní ẹ wà very, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tí mo kàn ní kí wá sọ nìyẹn. Any matter tó ṣẹlẹ̀ ní court, ẹ máa discuss ẹ lórí social media, sir. And then Mr. Tazan, don't welcome questions of how to speak on what happened in court on our platform. This is an authority. Tó yẹ yín?
It's okay.
All right, sir. Mr. Tazan, sọ̀rọ̀ yìí, you are the coordinator.
Oh, yeah, sir. Yeah, I understand you perfectly, sir. Ladies and gentlemen, what Mr. Gressy has just called our attention to is that any matter that is sub judice, we should try to avoid them. And this means that any matter that is before the court, that Baba should try as much as possible to avoid making statement or any pronouncement on them. And also you that are asking, please do not ask questions that relate to matters that are before the court. Thank you very much, Mr. Rexy, for that wonderful advice. Again, before we proceed, I would like for you to please narrow down your question, make it brief, go straight to the point so that Baba can answer you in the best manner. Thank you very much. We now call on CEO Abe, CEO. We call on the CEO.
Hello, good evening, everybody. Good evening, Papa Mohbad.
Good evening, ma.
Good evening, sir. My condolence, My condolence, sir.
Hello.
Daddy, okay, sir. What I want to say is that King White, since King White don't want to leave Adura, Daddy, I would like you to petition him, like Mama Two Face petition Two Face new girlfriend that his son is missing, so that he can leave your son alone. Petition him to leave your son alone, because if you did not petition him, he will not leave. You understand? Because he's no longer with what's the name of this OPC? They have pursued him. He's no longer with them. So I saw you when you were kneeling down to beg the OPC Oga that you should beg him down to beg leave your son. He's no longer with them. They have pursued him. You understand? So if you petition him, he will desist away from your son. Without that one, because there's something that is hiding. And another one that is for Omowunmi, for lying on you, Daddy, petition him, petition her. For lying on you that you are the one that bought Posi, you are the one that asked the nurse to go.
You are the one that asked the nurse.
I'm not from Yoruba. I'm from Edo. Edo people used to say in the parable, meaning if rain don't start to dey fall, you are in the farm, you can't work again. It's for you to go home. You and Omowunmi, I don't think you are going to open it together again. You don't finish, you don't finish, you understand? Because they have taken what the most precious thing away from you. You understand? Whether Liam is there or is not there, but they have taken that precious thing away from you. Petition her for all the lies she have been lying on you. I will bring all the videos she have been talking negative against you. I will be sending them to your inbox. So you tell anybody to help you to look your inbox. I will send them out to your inbox so that you be sending it to your lawyer. You understand? That's what Temi is doing for her. It's Temi that is recording everything for her. So me, I will be doing everything for you. All I want is justice for your son. Okay, Daddy.
Thank you.
So that's what I want.
Thank you so much.
I want to tell you.
Thank you, CEO. God bless you. Thank you. Baba, that's straightforward. Thank you so much. CEO, again, ladies and gentlemen, this fight for justice for Mohbad, it is a journey. We will get to every stop and every matter will be dealt with. Again, in the case of Adura, petitioning whoever is there. Adura is not a minor, he is an adult, and the police will know what to do. Baba has done what a father will do. So we leave it that way. Thank you very much, CEO. God bless you. We now go to Ms. Bola Aziz.
Hello, sir. Hello, bàbá.
Hello, ma.
Ẹ ká ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ ra sà, àti UK lèmi ti ń sọ̀rọ̀. Inú mi dùn pé mo lè join live program yìí lénìí láti rí yín bá sọ̀rọ̀. Jẹ́rí nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé bàbá, Ọlọ́run máa wà pẹ̀lú yín, Ọlọ́run máa dúró tì yín, Ọlọ́run tó dẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín láti bẹ̀rẹ̀ kò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù. Jẹ́rí
Gbogbo ẹ̀ ló má tà, àmọ́ nǹkan kan tí èmi fẹ́ sọ ni wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó tì yín gbọ̀ngbọ̀n. Ohun tó bá wo olúkúlùkù ni kó fi ẹnu ẹ̀ sọ. Ní ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ pé àwọn tó ń jẹ nínú owó nínú ọ̀rọ̀ Mohbad wọ́n fi ń pa owó tí wọ́n dẹ̀ tún wá ń bà yín jẹ́, àwa náà ń wò wọ́n. A ní láti mention orúkọ anybody, ṣùgbọ́n Ọlọ́run tó ń san fún olúkúlùkù, ó máa san fún wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Gbogbo ọ̀nà tí ẹ̀dá bá mọ̀ láyé tó lè gbà fi ṣe ìbàjẹ́ ọmọlàkejì ẹ̀, Bíbélì ló sọ pé abatẹnijẹ́ ńjọ́ tó bá dẹ́kun àti bànìyàn jẹ́ pé ọjọ́ yẹn náà máa bà í jẹ́ kanlẹ̀. Ẹ jẹ́ kí wọ́n máa ṣe. Don't bother yourself, baba, because this load is too heavy for you to carry if it is not God on your side. Daddy, ó ti pọ̀ ju orí yín lọ. Ohun tí ẹ̀yin nìkan lè máa fi orí rò, kélé yìí kó béèrè tiẹ̀, kélé yìí kó sọ tiẹ̀, kélé yìí kó fẹ́ jẹ́ kí èyí tóun sọ ni kó ṣẹ. Ẹ kàn pọ̀ ọkàn yín pọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run tó ti fún yín ní okun àti agbára láti bẹ̀rẹ̀ justice for Mohbad, ó máa tì yín lẹ́yìn dópin. Ọ̀nà tọ́lọ́run gbà ó ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí orin Celestia tiwa. Ọ̀nà rẹ̀ ẹnìkankan kò mọ̀, àwa má rídìí ni. Ọlọ́run àwa má rídìí yẹn tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí pẹ̀lú yín, ó máa parí ìrìn àjò yẹn pẹ̀lú yín lórúkọ Jésù. Ṣé rí ẹ, do this, do that, do that. Àwọn lawyers, àwọn adájọ́ tẹ̀ ń wò yìí, wọ́n ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí. Ó tó lọ fi ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣe ní ilé ìwé tó lọ fi kà, òun ni iṣẹ́ tí wọ́n ń ṣe yìí. Wọ́n dẹ̀ ti handle ọ̀pọ̀lọpọ̀ case. They know what is going on, they know what they are doing, they know where they are going, they know what is going to happen. So do this, do that, èèyàn kan kò lè kọ́ wọn ní iṣẹ́ wọn. Wọ́n mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe, and lágbára Ọlọ́run, we will get there by God's grace. Bí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run máa gba justice fún Mohbad. Nǹkan kan tẹ̀mí kàn fẹ́ sọ fún yín ni pé ẹ pa ọkàn yín pọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run tí ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín láti ilẹ̀ yẹn, tó dẹ̀ ti fi àwọn tó máa jẹ́ ti yín tì yín, tó ti yọ àwọn èpò dànù kúrò nínú àlìkámọ̀ nínú ayé yín. Ẹ má jẹ́ kí gbogbo wa, including èmi, kí gbogbo wa kankan máa eléyìí máa sọ pé bàbá, bàbá. Àwọn tó sọ̀rọ̀ nípa òfin pé ẹ ṣe léyìí, àwọn kankan wà lóòótọ́ tó jẹ́ wípé ọmọ àṣànà yìí ó ń sọ kiri lórí interview. Ẹ lè béèrè advice lọ́wọ́ lọ́ọ̀yà yín. Tó bá yẹ kẹ́ ẹ gbégbèsè lórí ẹ̀, wọ́n máa sọ fún yín, wọ́n mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. So contribution tèmi nìyẹn. Ọlọ́run dẹ̀ máa wà pẹ̀lú yín lórúkọ Jésù. Ojú òní tì yín, ọkàn yín máa balẹ̀. Ẹ fira yín lọ́kàn balẹ̀ because àwọn ò gbàdúrà.
Thank you, thank you, thank you so much. We appreciate your contribution so much. Thank you. Baba, I've listened to you, and he is going to take action.
Contribution so much. Thank you.
Thank you. We now have NGO Bosumbola.
Thank you, Mr. Tazan. I didn't know why. Maybe it was a network or someone has been dropping people. Well, Mr. Tazan, you made mention on when you were doing the clarity between Arifa, the money of the team. Sir, I will want you to explain better because the way you explained, it was as if wípé Baba ti ṣe accountability in which 950, 50 something that remain 30,000 kó pé 1 million ní accountability. But it was as if wípé owó tí Arifa fún bàbá, that was how your own explanation was to my head.
No. Oh, okay.
That is for that.
Okay. Let me just clear it. Let me clear it. Baba gave us a figure of the monies that went from him into Arifa's pocket.
Better, sir.
And he gave that figure to be 970,000 naira. That's the money that Baba gave to Arifa. And Baba pleaded to him that if Arifa gave him any money, he should come out, he should post the receipt of such money. Baba said he knows and is also aware of persons who send messages through Arifa to him that the messages.
Thank you, sir. Now to my question. Nípa ọ̀rọ̀.
Go ahead, ma. Oh, all right. NGO Bosubola, I think it is the network. So I hope that is clear.
So Arifa received and collected 970,000 naira from Baba. That's the accountability that Baba has done over all the monies that he gave to Arifa. So I hope that is clear. We now go to Daughter of Zion, I want to presume, because I can't see it properly here. So let's keep the question very short. Let's keep it straight to the point so that Baba can answer us in the best way possible. Thank you. Daughter of Zion, can we have you, ma?
Ẹ káalẹ́ sà, bàbá. Ẹ ǹlẹ́ sà, inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ẹ ní fọwọ́ gbọ́mọ sí mọ́ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wá lọ́lọ́run máa ṣe fún yín. Èmi ò ní much láti sọ. Nǹkan tèmi kàn fẹ́ sọ fún yín ni pé tí tá bá rí gbogbo àwọn nǹkan tó yẹ kí tí Wùnmí ti sọ àtàwọn irọ́ tó ti pamọ́ yín lẹ́sẹ̀ àti ìtí àwọn tí ìyàmó náà tó ti ṣe, màá fẹ́ kí, torí mo mọ̀ pé ẹrù yìí kò ṣeé dá gbé, ọkàn yín dẹ̀ wúwo, kò ṣeé dá ṣe. So èmi á advice àwọn critical thinker, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé lára wọn náà máa wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni. Tá a bá rí gbogbo àwọn nǹkan tí ó yẹ kí bàbá kí wọ́n send sí Dr. Shitu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bá bàbá compile everything together so that kí wọ́n lè send ẹ̀ sí wọn, torí gbogbo àwọn tó ń sọ pé àwọn máa send ẹ̀ sínú díẹ̀, wọ́n máa send ẹ̀ sínú. Ọlọ́run jẹ́ kí inú wa dùn, inú yín dẹ̀ máa dùn kálẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín máa ṣe fún yín jẹ ní agbára Ọlọ́run. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin critical thinker, gbogbo ẹ̀ pátápátá, ẹ jọ̀ọ́, ẹ bá ilẹ̀ ẹjọ́, ẹ bá wọn send ẹ̀, torí iṣẹ́ yín náà mọ condition tó wà ń sìn, wọn ò ní lè ronú dáadáa because irú ẹ̀ à ní fi irú ẹ̀ gbà. Gbogbo justice tàdé ń wá lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa. Nǹkan tèmi ṣe ní kí n gòkè kí n sọ nìyẹn. Ẹ ṣé sà.
Thank you very much, ma. Thank you. God bless you for that admonition. Miss Daughter of Zion was just advising that all of the materials that are out there in the media, that they should be collated and sent forwarded to Dr. Shitu for their consideration in the handling of the case. I want to assure you that all of this material are being vetted and sorted to highlight the ones that will add value to their case, and definitely they will make use of it. We have just about 15 more minutes to round up the show right there, this address right now. So we would like to have the next person in line, Mr. Wale Jacob. Mr. Wale Jacob, please, let's make the question very brief, concise, and straight to the point. Thank you very much, sir. Mr. Wale Jacobs.
Good evening, everyone. Good evening, the host Baba Mohbad, and good evening very much, Mr. Is it Tanzania or whatever. Good evening. Thank you for the opportunity being given to me. Ẹ jẹ́ n sọ ní Yorùbá from Ondo Town. Daddy Mohbad, mo kí yín dáadáa. Ẹ ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí yín, ẹ ní rírú ẹ̀ mọ́. Abiyamọ gidi ni yín, daddy gidi ni yín. Mo come across ẹ̀, that was last year tí mo rí post ọmọ yín bí tẹ́tí jọ ń ṣe kàmíńtà tó ń kọrin. Ẹ ní rírú ẹ̀ mọ́. Àwọn ayé ń fi ń ṣe ẹ̀yẹ. Ẹni tó bá sọ ọmọ nù ló máa mọ nǹkan tó bá ṣẹlẹ̀ sí ìdílé ẹ̀ rí, ọ èèyàn tó súnmọ́ ló máa mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó ń fi ń ṣe ẹ̀yẹ, definitely oníkálukú ló máa gba judgement ẹ̀ kó tó kúrò láyé. Irú á ṣẹlẹ̀ sí wọn dandan, ó máa ṣẹlẹ̀ sí wọn. Àwọn tó dẹ̀ fi ń pa owó tán bà ní lórúkọ jẹ́, ó máa ṣẹlẹ̀ sí wọn. Àtàwọn tó ń ṣe tíátà tán fi ń bà yín lórúkọ jẹ́, ó máa ṣẹlẹ̀ sí wọn, tán fọmọ yín pa wọn bí Mr. Yomi Fabiyi. Ibi by Birmingham lèmi wà, mi lè ṣe ojú mi. Èmi ti ń gbé bíbá for 17 years. Àwa Yorùbá bad. Kí ló dé tá a lè para papọ̀ ká support man, ká dúró ti man, ká bá wa justice síta? Man yóò lóun fẹ́ gba property, kò lóun fẹ́ gba anything. Èèyàn tó bá mọ history Ondo State, tó mọ history Ondo State, tó mọ̀ wá, we are educated person. Èèyàn tó bá dẹ̀ wà educated, hardly ló máa rí wa tá à ń rìnrìn òṣì, hardly ló máa rí wa tá à ń rìnrìn orí burúkú, hardly. Ah, ìyá Mohbad, ó mà ṣe ẹ̀, kì í ṣe abiyamọ, olórí burúkú obìnrin ni yín tí mi ò gbàdúrà kí èèyàn mi wá sí ọ̀dọ̀ yín. Yìí nǹkan tẹ́mi ń sọ, anybody tó bá wù kó sí kó sí anything, orúkọ kan náà tẹ́mi jẹ́ lórí bó ibi tí mo ti ń sọ̀rọ̀ ń sìn, free speech, ilẹ̀ speech, free speech mo wà. I'm British, so I don't give a fuck about anybody. Daddy Mohbad, ní agbára Ọlọ́run, ẹ máa rí justice o. Ẹ̀gbọ́n tó dẹ̀ ń interpret fún yẹn, ẹjọ́ torí Ọlọ́run, no matter any case may be, ẹ má fi bàbá Mohbad lẹ̀. Ẹ jọ mi ò ògo ní, ah, ògo Yorùbá ní bọ́ yẹn, ògo ní, ògo ní. Ẹ lọ jòkó kẹ́ máa gbọ́ orin ẹ̀, ògo ní.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi máa nílẹ̀. Ògo òde ní kúrò nínú ìdílé yín, bàbá Mohbad. Ẹ ní fi ọ̀rọ̀ yẹn bí Mohbad pàtàn mọ́ láyé yín. Ògo bí Mohbad máa ṣẹlẹ̀ inú ìran yín ni kò ní parẹ́. Bá ṣe ń jẹ oyè Aláàfin, tá ń jẹ oyè Ọ̀ọ̀ni, bẹ́ẹ̀ ló ṣe máa rí tó ń jẹ oyè Yorùbá tó dẹ̀ lọ títí ayé agbọ́nràn mi yẹn ṣe jáde ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ àwọn ọ̀rọ̀ yìí míyàn, wọ́n máa dúró tì yín. Àwọn Ọbàtálá, àwọn Olúayé, àwọn Ògúnládé táwa ń sìn lódò, wọ́n máa dúró tì í lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ń ṣe lẹ́kìtì, wọ́n máa dúró tì í. Nǹkan tẹ́mi ní àti sọ nìyẹn. Ẹ máa rí just in the name of God lágbára Ọlọ́run. Ṣẹ́jẹ̀ ní àwọn olórí burúkú tá à ń fi ń pa owó yẹn, àkóbá máa bá wọn lágbára Ọlọ́run. Anybody be you, ẹ̀yin tẹ́lẹ̀ ń jòkó tẹ́ ń sọ̀rọ̀ bàbá ẹ̀ níbàjẹ́, ẹ wo bàbá yìí náà, akọrin gbà mí, adúró gbà mí. Ẹ wò kí lẹ́rù pé ó ṣe. Ìyá mi ti sọ ọmọ nù rí, ìyá mi ò jẹ́ èèyàn mọ́ títí tó fi jáde láyé. Ẹ lọ sọ ọmọ yín nù kẹrí bó ṣe rí, kẹ sọ ogo nílé yín nù. Ẹ ní sóríire ẹ̀yin tẹ́ ń ba bàbá ẹ jẹ́. Ẹ ṣe jáde fún opportunity fún mi yóò. God bless you, sir. I have to stop here, sir.
Thank you very much. Thank you very much, Mr. Wale Jacobs. God bless you. Thank you so much. Just as I said, we have just about 10 minutes more to wrap up this show. I would like to quickly have the next person, Miss Ewa Oluwa. Please let us make it so brief. Let's make it straight to the point.
Yes, sir.
Ask the question so that we can quickly round up.
Okay, sir.
Thank you very much. Let's have you, Miss Ewa.
Yeah, thank you so much. I really appreciate you for bringing me up. Ó ti pẹ́ tí mo ti fẹ́ gòkè sórí kinní àwọn bàbá. Bàbá òkè tí Ondo State lèmi náà ti wá. Mi ò orin méjì ni mo ní fún bàbá, mo dẹ̀ máa gbé, mo máa kúrò lórí ibi torí àwọn ẹlòmíì tó fẹ́ sọ̀rọ̀. Bàbá, orin tí Olúwa sọ sí mi lọ́kàn, ó ní kẹ́dí Jésù mọ́ ṣàgbẹ́kẹ̀lé yìí yóò gbà ọ́, kò ní dojú tì ọ́. Mo ní kẹ́ dí Jésù mú o, kẹ́ ṣá ti gbẹ́kẹ̀lé, yìí yóò gbà yín o, ojú kò ní tì yín. Orin kejì, wọ́n ní nítorí ògo, nítorí ògo ni ohun tójú ológo ń rí o, nítorí ògo ni, nítorí ògo ni o, nítorí ògo ni o, ohun tójú ológo ń rí o, nítorí ògo ni. Bàbá, ìfọkànbalẹ̀. May the Lord Almighty be with you. Ẹ ṣé gan. Bye bye.
Thank you. Thank you so much. Thank you so much, Miss Ewaoluwa. Let's have NGO Bosunbola briefly. Thank you.
Yes, sir. Thank you once again. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ béèrè kò pọ̀, just two points ni. The other questions, they are sensitive, mi ò lè sọ bí maybe wọ́n bá ráwọn èèyàn tó máa fi question mi ṣẹwọ́ sí yín, máa fún wọn, máa fi ṣẹwọ́ sí yín because that's very àwọn tí mo ta bá sọ à ń punch evidence wa ni. Mr. Yomi, wọ́n ti wo CCTV. Àwọn nìkan dẹ̀.
Hello, Miss Bosubola. Are you there? NGO Bosubola, are you there? We can hear you. All right, while we're waiting for her to come back up, Barrister Olaide, are you there, sir? Okay. I think the network is not doing justice to from their end. Right now, I will just invite, I want to say thank you to everybody for tuning in, for listening and hearing out Baba and also getting the report from Baba as to what happened at the Coroner inquest last Friday. I want to also remind you all that the next session for the Coroner inquest is on Friday coming. So let's please be ready to pay attention and to follow all the proceedings. I see Barrister Olaide is back, so I will hand over the mic to him now at this point. Barrister Olaide, you are welcome, sir.
Thank you so much, Pazan, for interpreting and all that. I think we'll be rounding up right now, so you can just, Baba can just give us his parting shot. Baba Ekofrani, Efrani.
Okay. I really appreciate you. And once more, let me just round up with this. I'm not against anybody. Ohun tí mò ń sọ, tí mo fẹ́ kó clear sí gbogbo èèyàn ni wípé kò sóhun tó burú ó fi orúkọ Mohbad gbowó.
Èyí tó burú ni pé ká forúkọ Mohbad gbowó, kẹ wá fowó yẹn gbógun ti bàbá Mohbad. Ìyẹn ni kí a ṣọ́ra fún, torí Mohbad ó jẹ́ aláàánú èèyàn, ó dẹ̀ jẹ́ni tó ní sùúrù tí ò kì í fẹ́ ariwo. So ìyẹn mo fi ń rọ gbogbo àwa tá à ń wá justice, ká wà nínú ìṣọ̀kan pẹ̀lú ìrẹ̀lẹ̀, because a mọ́ra rí. Spirit Mohbad ló sọ wá di ọ̀rẹ́. So tí a bá wá wà together, ká ṣọ́ra ní gbogbo tá a bá ń ṣe, ká má fi rọ́bà ẹnikẹ́ni lò, torí pé àwọn kan gbé ọ̀rọ̀ Mohbad sórí ju bàbá ẹ̀ gan lọ. Ṣùgbọ́n mo sì ń sọ, kò sẹ́ni tó nífẹ̀ẹ́ ọmọ yẹn tó mi. Bó ṣe ń ká àwọn èèyàn lára gan yẹn, ó tún wá ká mi lára jù bẹ́ẹ̀ lọ. So ẹ má disappoint anybody, ẹ má tan ẹnikẹ́ni lórí ọ̀rọ̀ kú Mohbad. Ká dúró sórí òtítọ́ wọn, Ọlọ́run á ràn wá lọ́wọ́. So by this time now, ma play music now. Mayowa, play one music, please.